Yetunde Morgan, you are welcome. Abraham Mewila. Ọjọ́ méje, ọjọ́ mẹ́ta.
Mi ò jíṣẹ́ tí ò dá ní tèmi.
Mi ò jíṣẹ́ tí ò dá ní tèmi. Ẹ má bá mi share. Lọ́dà mi Ṣakiru Rasheed. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí YouTube Bàbá Èkìtì. Àánú Ọlọ́run yóò wá yín rí. Ìyá mi Florence, Ani Afẹ́rẹ́, you are welcome. Ìyàfọ́ máa láyé gbọ́ràn. Ìyàfọ́ máa láyé gbọ́ràn. Ọ̀pá akọ̀, ọ̀pá òkèjì
Ejò akọ̀, ejò sọdẹ ọdẹ akọ̀, ọdẹ òpẹ̀kun ẹkùn akọ̀, ẹkùn òpàjá ajá akọ̀, ajá òfómi jẹ, kọ̀ má ṣe jíṣẹ́ tí ò dáa.
Share it, love it, like it. Good afternoon, my brother. Good afternoon. Ẹ bá mi like ẹ. Ó yẹ ká fi tọmọ jẹ.
Èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi.
Thank you.
Èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi.
Kalitu Taiba Litu àbí Muhammad. Ẹ má bínú tó bá kórúkọ yẹn dáadáa jọ. Fẹ́mi MJ, you are welcome.
Fọ́mọ tí ò gbọ́n ẹkún fẹ́ fọ́mọ tó sá kiri.
Let me share it, love it. Star baby, baby tẹ́. Eh, baby t, baby t. Ó yẹ ká fi tọmọ jẹ, èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tó sá kiri. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. God bless you. Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ má bá mi pín, ẹ má bá mi pín. Wọ́n má láyé gbọ̀ràn bẹ́ẹ̀ ni. Gbọ̀ràn ọ̀pá akọ̀, ọ̀pá òkèjì, ejò akọ̀,
Ejò sọdẹ ọdẹ akọ̀, ọdẹ òpẹ̀kun ẹkùn akọ̀, ẹkùn òpàjá ajá akọ̀, ajá òfómi jẹ, kọ̀ má ṣe jíṣẹ́ tí ò dáa.
Ẹ ṣe YK Àjàó. Yorùbá wípé àánú ojú kìí jẹ́ ká kí ọwọ́ bojú. Àánú ojú, àwọn àgbààgbà wípé kìí jẹ́ ká kí ọwọ́ bojú. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn Yorùbá dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí orísun yín ó parun, ẹ ní parun tìrantìran. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sí mòkù ẹ̀, àwa yóò borí ìṣòro, ó dájú a máa borí ìṣòro eléyìí tá a wà yìí. Mo kí ọmọdé, mo kí àgbà. Lákọ̀ọ́kọ́ mo kí ẹ̀yin bàbá mi tẹ́ gbàgbọ́ nínú ìtẹ̀síwájú ìran Yorùbá. Mo kí Professor Banji Akíntóyè, bàbá àgbà, bàbá dáadáa, tọ́lọ́run yóò bá wa lọ́ra ẹ̀mí wọn, bàbá tí ò ní ṣubú, wọ́n àti ẹ̀dàgbà ìyànà, wọ́n àdẹ̀ ní ṣìṣe. Ẹ ṣé ẹkọ́ àdúró ti Yorùbá. Mo kí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Uncle Ebo, the head family of Alápàjì one. Mo kí yín, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ dúró pé orísun yín ò gbẹ́dọ̀ parun. Mo kóbìnrin, gbogbo ẹ̀yin abiyamọ, mo kí yín. Mo kọ́mọdé, mo kágbà, mo kóyún inú. Mo kí ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tí èmi máa ń pè ní ọmọlúàbí, tẹ́ wà far away to home.
Amẹ́ríkà lẹ́wà ní, Canada lẹ́wà ní, London lẹ́wà ní, Japan lẹ́wà ní, Italy lẹ́wà ní, Germany lẹ́wà ní, níbikíbi tó bá wù kẹ́ ẹ wà, tẹ́ gbàgbọ́ nínú ìran yín pé ìran yín ò gbọ́dọ̀ parun. Ẹ ṣé, mo kí yín o. A máa rí yín bá. Mò ń kọ́ lórí ẹja gba ẹja padà nígbà ayé Buhari, à ń ṣe rálẹ̀ wa, gbogbo àgbáyé dẹ̀ mọ̀ pé lóòótọ́ ìran kan wà tán pè ní ìran Yorùbá pé wọ́n ń jẹ wá wáyé aláàfẹ́ lọ. Mo rọ̀ wá, ẹja padà sí di rálì yẹ. Ṣèbí Tinubu ló wà mẹ́, ẹ jẹ́ kí Tinubu máa pa wá lọ, ẹ jẹ́ kó máa pa wá lọ. Ṣèbí Yorùbá náà ni, ẹ jẹ́ kó máa pa wá lọ, torí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀, tó ń mì í bọ̀ yìí, tó bá lọ já síbi tá ò léèrò, ohun tó máa burú ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò tí ì gbọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ní August 30 of August, wọ́n ti gbẹ́ ológun ti tún gbàjọba ní Gabon, wọ́n ti tún gbàjọba ní Gabon. Ṣó Yorùbá, ẹja kọ́lé wa gẹ́gẹ́ bí àgbà ọ̀rọ̀ ọjọ́ wọn àná tó sọ wípé nígbà wo lèmi yóò pèsè fún ilé mi? Ẹja pèsè fún ilé wa o. Ọ̀nà àbáyọ kan tó wà nìyẹn o. Tí Yorùbá ò bá fẹ́ kó sínú páńpẹ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ kí n pè ní ẹlẹ́ẹ̀kejì. Mo mọ̀ pé kì í ṣe pé Yorùbá ṣe ń kó sínú páńpẹ́. Mo pe páńpẹ́, ẹjá pè ní páńpẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Mo pe páńpẹ́ àkọ́kọ́ ní 1914, 1960, ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí. Tí Yorùbá ò bá fẹ́ kó sínú páńpẹ́ ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ẹ̀yin tẹ́sẹ̀ pé rárá, one nation, one nation, ojú gbogbo wa ti ń já, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde náà ká gba orílẹ̀-èdè wa. Ní àárọ̀ yìí, Gabon ti àwọn Gabon ti ń jó fáyọ̀, ológun ti gbàjọba lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọmọ Yorùbá ó mọ̀, ẹ má gbàdúrà pé kólógun ó gbàjọba ní Nàìjíríà ń bí báyìí. Àdúrà tẹ́ máa gbà ní tá a máa ṣiṣẹ́ lé lórí ni pé kóníkálukú wa ó máa lọ nílọ ẹ̀, kí oníkálukú ó ṣe kíni, kó dórúkọ bàbá ẹ̀. You are welcome, Bọ́lájí Salami. Torí pé Yorùbá ò ní ọmọ kankan nínú ológun. The Fulani carry 85% of them, 85% of them. Tológun bá gbàjọba, kò lè so èso rere kankan nínú ayé Yorùbá. Bí ìgbà tẹ́nìyàn bá tinú iná bọ̀ sínú iná ni. Ohun tó lè rọ̀ wá lọ́rùn tí Yorùbá máa fi ní ọjọ́ ọ̀la ni pé kẹ́ ẹ jẹ́ ká ṣe kíni, ká pakuru mọ́, ká jó dáadáa orílẹ̀-èdè títí wa, ká gba orílẹ̀-èdè títí wa, ká bọ́ kúrò nínú ìgbèkùn tá a wà yìí, ká bọ́ kúrò nínú ìgbèkùn tá a wà yìí. Ní ìgbà Buhari, kíní kókì ẹyọ kan báyìí 150 ní, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ti di 300 now. Mo kàn fẹ́ lè ṣàpèjúwe ni o. Tólógun bá wá gbàjọba, pípa tó fẹ́ pa ọmọ Yorùbá, wọn ò ní wá ní orí ọ̀fẹ́ jù bẹ́ẹ̀ lọ, torí pé ní Nàìjíríà mi àwọn ló wà ń bẹ̀, navy àwọn ló wà ń bẹ̀, drug ní, civil defence, everything. Wọ́n ti kó àwọn ọmọ wọn sí, wọ́n ti ṣe kí ni, wọ́n ti kó àwọn ọmọ sí. La fi ń pariwo wípé Yorùbá ò ní ọjọ́ ọ̀la nínú Nàìjíríà. Ẹjá jáde síta, ẹjá bẹ̀rẹ̀ rálì wa padà. Àwọn kan sọ wípé ẹ má fún wọn lówó, ẹ má fún wọn lówó. Ìgbà tẹ́ ẹ̀ ń fún wọn lówó, tó ń ṣe sticker, tó ń ṣe gbogbo nǹkan tá à ń rí pé tá à ń rí lò, táwọn ènìyàn dẹ̀ gbàgbọ́, ṣé kò yá ju ìgbà tẹ́ ẹ̀ ń dáwó lénìí, téèyàn kan wá jáde síta pé ẹ dá $1 million, ẹ dá ilé, ẹ dá tọ̀hún, tí ò sí kankan tí a rí ń bẹ̀? Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ padà sí ijó tá à ń jó bí mo ṣe máa ń sọ tá à ń gbà yìí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Ológun ti gbàjọba ní Gabon, ta ló tún mọ orílẹ̀-èdè tó kù? Lóòótọ́ àwa ń bá wọn yọ̀ pé àwọn náà tún kúrò nínú ẹrú àwọn òyìnbó, ṣùgbọ́n táwa Yorùbá bá fẹ́ kúrò nínú ẹrú àwọn òyìnbó, kì í ṣe ológun ní solution títí wa. Our solution is to divide Nigeria. Kọ́níkálukú kò mú títí ẹ̀, kí Yorùbá ó ṣèjọba lórí Yorùbá, kí Haúsá ó ṣèjọba lórí Haúsá, kí Ìgbò ó ṣèjọba lórí Ìgbò. Mo fẹ́ kí gbogbo wa ká gbáradì, ẹ já jáde síta. Ẹ ṣe ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Mo dúpẹ́ lẹ́yìn ọwọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Mo kọ́kọ́ fẹ́ pe fàkókò pé àwọn kọ̀ọ̀kan tí mo mọ̀.
Bíi bàbá Alhaji Ajani Bello, Sheikh Akeugba Gold, Ìmáàmù Ọ̀fà, ṣé mo gbà á? Yes. Táwọn ló ta ló yẹ kí n tún pè yẹ o? Alùfúlání, Alùfúlání, torí Alùfúlání jẹ nínú owó oṣù Sunday Ìgbòho tí a ní fídíò ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n tá a ti ní play ẹ̀ tí wọ́n bá ṣe nọ́mà. Gẹ́gẹ́ bí olóyè Ìgbòho ṣe máa sọ fún wa wípé bàbá Àjàní Bello, bàbá tó bí òun ló ní kó ń lọ mú bàbá yẹn ní bàbá. Mi ń dẹ̀ rò pé mùsùlùmí kan lè jáde síta kó ní ọmọ Adéyẹmọ sọ̀rọ̀ ní ibi. Bẹ́ẹ̀ náà ló nígbàgbọ́, bẹ́ẹ̀ ló níṣẹ̀ṣe. Ẹ̀yin àfáà tí mo dárúkọ yẹn, ẹ tètè pé Yàyà Gàmbàrí, bí ẹ̀yà ilẹ̀ máa pè kó tètè fi kọ́kọ́rọ́ sí ẹnu ẹ̀. Tó bá máa ṣètò kó ṣètò ẹ̀, kó má dárúkọ olóyè Chief Sunday Igboho lérí program ẹ̀, kó má ta sí, kó má tẹ ẹ̀rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ wá sí ọ̀dọ̀ ọmọ Adéyẹmọ. Ọ̀dọ́ mi ò dá sí ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Lára ohun tí olóyè Ìgbòho jẹ́ ká di mímọ̀ fún wa tó dúró lé lórí, mo fẹ́ rán yín létí ẹ̀yin mùsùlùmí tí mo fi ké pè yín wípé ẹ tètè bá Yàyà Gàmbàrí sọ̀rọ̀, bóyá ẹ máa fi kọ́kọ́rọ́ sí ẹnu ẹ̀ ní tàbí ẹ máa gbà ní ọ̀gọ́ lẹ́yìn orí. Ọmọ kékeré tí ń ṣe wọ́nranwọ̀nran tó bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran láti bẹ̀rẹ̀ ayé ẹ̀, wọ́nranwọ̀nran ló máa bá kú o, wọ́nranwọ̀nran ló máa bá kú. Tí àfa kan bá rò pé òní tíra òní kankan, kó gbàgbé pé àwọn kan ti ń sa tíra yẹn kó tó dé. Táláwo kan bá rò pé òun mewé já òun megbò já, kó gbàgbé ẹ̀, àwọn kan ti ń ja kóun tó dé. Bẹ́ẹ̀ náà ni tí pásítọ̀ kan bá lóun rò pé òun mọ kan tó ń pè ní sáàmù kà, kó gbàgbé ẹ̀. Ẹ tètè, bàbá mi Awójìmí, you are welcome. Fájìmí, ẹ tètè pé Yàyà Gàmbàrí ó fẹ́ dẹ́bọrú bí, ó fẹ́ dẹ́bọrú bí, ó fẹ́ wọnú ilẹ̀ lọ lóòyẹ̀ láìpẹ́ ọjọ́. Tó bá ti ń bá tún gbọ́ ọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó dárúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho pé ẹ̀yin Yorùbá Nation ẹ̀ ń support àwọn oníṣẹ̀ṣe. Orógbá lẹ́nu ẹ, ìgbà tó jẹ́ pé ọmọ àlè ni ẹ. Ọdún àwọn bàbá wa ló kẹ́ran mérò. Ohun gbogbo tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́ni ìbá má ṣẹlẹ̀. Ìwà ọmọ, mo sọ fúngbà kan, àwọn kan ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Ìwà ọmọlúàbí, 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 ìwà ọmọlúàbí táwọn bàbá wa lò ló jẹ́ kí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa ó ṣẹlẹ̀. Ṣé ìran Yorùbá máa jẹ́ yàyà? Kí n má wá sọ pé Gàmbàrí. Ṣé ìran Yorùbá máa jẹ́ Gàmbàrí? Kí n má wá tó wá sọ pé yàyà. Tí n bá tún gbọ́, tí n bá tún gbọ́ tó bá tún darúkọ lóyè Ìgbòho, mo fẹ́ rán létí alájà tó pa ní ilé epo ní Ìbàràpá, ṣé kìí ṣe mùsùlùmí? Ẹ̀yin mùsùlùmí ṣe jáde sí? Yàyà ṣe ó jáde síta ó sọ̀rọ̀? Dr. Aborode tó pa táwọn Fúlàní pa, mùsùlùmí mà ní, ṣẹ́yìn jáde sí? Kó lè mọ̀ pé tí olóyè Ìgbòho dúró dé lórí, àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe, ó kó gbogbo wa papọ̀ pé ọmọ ìyá òun lòun. Bọ́dà Owólabí tó pa, kìrìsìtẹ́nì mà ní. Àìmọye àwọn oníṣẹ̀ṣe táwọn wèrè ti ká mọ́nú igbó. Mò ń wo picture, mò ń wo program sí ìyá mi Yorùbá Wuyì tó ń play fídíò local government chairman tó ń sọ pé àwọn Fúlàní yẹn ìpakúpa náà pa wọn, tó bá dẹ̀ ti dókè wọn, tó bá lọ fẹ́ mú wọn lọ sí police station, ọ̀dà máa tún wá látòkè. Nígbà ayé Tinubu yìí ni o, nígbà ayé Tinubu yìí ni o, nígbà ayé Tinubu yìí ni. So ẹ̀yin àfa Ìlọrin àtẹlẹ́ tó pera ní bàbá Gàmbàrí, ẹ ṣé bàbá Bàrígà ni? I bàbá Èkìtì, living in Èkìtì, I fear nobody. Ṣó gbọ́ mi? Ẹ tètè mú, tó bá jẹ́ yẹn lẹ́rán Yàyà Gàmbàrí níṣẹ́, ẹ mú so kó mú mẹ́ṣọ́ olóyè Orúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho kó má tẹ̀ mẹ́ṣẹ̀ rárá rárá. We don't want to hear that name ìlẹ́nu Yàyà Gàmbàrí. Who is Yàyà Gàmbàrí? Àbọ̀fẹ́ kú láìpẹ́ ọjọ́ ni. Lábí ń sọ fún àwọn èèyàn tí kí Yàyà Gàmbàrí bá lè máa sọ̀rọ̀, tí Àlùfùlàní dákẹ́ tó ń wòran, tí Akéwùgbà Gòdì dákẹ́ tí ń wòran, tí bàbá Àjàní Bello tí wọ́n ò sọ̀rọ̀, àti ìmọ̀ọ́mù Ọ̀fà, torí pé wọ́n wá pààyàn ní Ọ̀fà, adé Ọ̀fà, àwọn Fúlàní wá pa àwọn èèyàn lọ́fà, wọ́n wá pààyàn lọ́fà, adé Ọ̀fà. Olóyè Ìgbòho stand for the Yorùbá freedom. Ṣé àwọn tó pa ní Ogun State lẹ́nu ọjọ́ mẹ́ta tí bàbá tó sọ̀rọ̀ ńbẹ̀, àgbàlagbà, ó dẹ̀ ń gbọ̀n, ó ní àwọn tó pa tán pa wọ́n lé ní 40. Àwọn jẹ́ káwọn yẹn sùn lọ́gànjọ́ òru, wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ wọ́n bu petrol sínú ilé wọn, wọ́n dẹ̀ dáná sí ní ọ̀dà Tinubu go ọ̀dà Tinubu, èmi ló kàn yín náà ni. Ìgbòho stand for the freedom of Yorubas, not religion. That is why tó fi sọ fún wa pé àwa tá à ń tẹ̀lé lẹ́yìn, tá a jọmọ lẹ́yìn Ìgbòho, mi ò gbẹ́dọ̀ gbọ́ kẹjà lẹ́ kẹjà torí ẹ̀sìn o, torí mùsùlùmí ń tẹ̀lé Ìgbòho, Kìrìsìtẹ́nì ń tẹ̀lé Ìgbòho, oníṣẹ̀ṣe ń tẹ̀lé Ìgbòho, torí pé adé ẹ̀ mọ̀ wípé n tó ń ṣe wá kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. So ẹ̀yin àbá tí mo dárúkọ yẹ, Akéwùgbà Gold, ẹ tètè ẹ pé Yàyà Gàmbàrí. We don't want to hear orúkọ Sunday Ìgbòho lẹ́nu ẹ̀ mọ́, tí ò bá fẹ́ kàgbákò, tí ìyá ẹ̀ ò bá fẹ́ fojú sunkún ẹ̀ lójijì, tí ìyá ẹ̀ ò bá fẹ́ fojú sunkún ẹ̀ lójijì. Ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí o, ọmọ ọkọ dẹ̀ la wá. Ṣẹ gbọ́ mi? Ẹ tẹ́ bá gbórúkọ mi, ẹ lè gbórúkọ àjòjì ń bẹ̀. Ìran Yorùbá yìí jẹ́ Yàyà, bẹ́ẹ̀ ni ìran Yorùbá yìí jẹ́ Gàmbàrí. Ọmọ àtọ̀húnrìn wá ni, àtọ̀ burúkú náà bíbí, àtọ̀ wèrè náà bíbí, àtọ̀ aṣẹ́wé náà bíbí. Gbogbo dédédédé tá ń ṣe, ẹ̀yin mùsùlùmí ẹ̀ ń bá oníṣẹ̀ṣe jà, kò kán àwa, because we know that that is not the issue, that is not the problem. Pé wàhálà tó wà ńlẹ̀ gangan ni wípé torí pé ìran Yorùbá ó a ò tí ìran Yorùbá bá ní òmìnira táwa láyè ara wa, ta ló ń jẹ́ Yàyà Gàmbàrí? Ta ni ìyá ẹ̀? Ta ni bàbá ẹ̀? Ọmọ ìran kíran, ọmọ ìran kíran. And I want Akéwùgbà Gold, bàbá tí Àjàní Bello, ta ni mo tún dárúkọ lẹ́ẹ̀kan yẹn, Alufulani, ẹ tètè bá sọ̀rọ̀, torí Mufti Ìwó ó lọ sí Kwara lọ́hùn, ó lọ sọ bẹ́ẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe mùsùlùmí ní ilẹ̀ Yorùbá, mọ̀nàfìkì ni yín, torí pé ẹ̀ jàjà ẹ̀sìn. Tẹ́ ẹ bá try, tẹ́yìn náà bá promote tí Mufti Ìwó yẹn tẹ́ ń tó ń promote, ẹ máa kàn dé nínú yọ̀, torí kò sọ́mọ Yorùbá kan tó máa tẹ̀lé yín. We are not here for fight for the religion, we want to fight for our freedom. Ṣé ẹ̀ṣẹ̀ wà mẹ́rin kan máa ṣe onímọ́ṣáláṣí, kí n wọ agbádá, kí n wọ aṣọ, kí n lọ́bẹ̀ pé àwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn Ìsìlámù wọ́n ṣe nǹkan kájọ ṣe? Ṣé ẹ̀sìn wà mẹ́rin káláwo máa ṣe nǹkan kọ́bọ̀ ògùntàn kan gbóúnjẹ lẹ̀ kájọ jẹ́? Are we not a Yorùbá? Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ́ẹ̀ ni? Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ́ẹ̀ kí Kírísítẹ́nì máa ṣe nǹkan, kí pọ̀ ọ̀rẹ́ mi tó jẹ́ mùsùlùmí, ọ̀rẹ́ mi tó jẹ́ aláwo pé ó yá? And we, in the name of we are fighting for God. Ṣé èèyàn kan lè jà fọlọ́run ni? Ẹ bá Yàyà Gàmbàrí sọ̀rọ̀, ó ti lè máa ṣe kó bá tó mu jẹ, tó bá tún dárúkọ olóyè Ìgbòho, tó sọ̀rọ̀ olóyè Ìgbòho láì dáa, gbogbo ohun tọ́lọ́run tó fọjọ́ márùn dá á dìde agbógun ti Yàyà Gàmbàrí. Gbogbo ohun tọ́lọ́run fọjọ́ márùn dá, ilẹ̀ ń bẹ lára wọn, omi ń bẹ lára wọn, atẹ́gùn ń bẹ lára wọn, ẹranko ń bẹ lára wọn, ọjọ́ kẹfà ló dá ènìyàn. Gbogbo nǹkan márùn tọ́lọ́run fọjọ́ márùn dá á dìde agbógun ti Yàyà Gàmbàrí tìrantìran. Ẹ̀yin ará Kwara, ìyẹn ń sọ wípé ó lọ sí Kwara lọ́hùn pé àwọn mùsùlùmí tó ń bẹ ní ilẹ̀ Yorùbá onímọ̀nàfíkì ni wọ́n, wọ́n àjàjà ẹ̀sìn nígbà tó jẹ́ tọ́jọ́ ọmọ ọkọ lábí ní pé jáde ká gbára wa.
Ká gbára wa, ká gba orílẹ̀-èdè wa. Kò sí tí ó jẹ́ kí ìmáàmù Èkìtì kó máa ṣe nǹkan kó pe pásítọ̀ lágboolé kan lẹ́kìtì ń bíbà yìí, ẹ̀gbọ́n ìmáàmù, àbúrò bíṣọ́ọ̀bù. Ìran Yorùbá ìjẹ́jà ẹ̀sìn, ẹ̀sìn kọ́ ni problem wa. We need our freedom. Nígbà tó ti lè sọ pé àwọn tó ṣe mùsùlùmí ní ilẹ̀ Yorùbá yẹn onímọ̀ náà fi kíní wọn, torí pé àwọn ò ń pa èèyàn bí wọ́n ṣe ń pààyàn lókè ọ̀yà. Ohun tí Mufti wò ó tó fẹ́ dọ́gbọ́n gbé wọlé Yorùbá nìyẹn. Lóbi ní pé gbogbo àwọn tó ṣe tó ṣe mùsùlùmí ní ilẹ̀ Yorùbá, wọ́n ń ṣe mùsùlùmí gidi. Ànábì jàjà ẹ̀sìn. Adẹ̀ tí sọ fún yín tipẹ́tipẹ́, gbogbo mọ́ṣáláṣí tó wà ní ilẹ̀ Yorùbá, Fúlàní wọn à ń bá yín kírun bẹ̀, wọn á kọ́ títí wọn lọ́tọ̀ ni, torí pé ẹ̀yin ò pààyàn. Ẹ jẹ́ kó rí wájọ pé we don't need that, we are nílò ẹ̀. Religion kọ́ ni problem wa, religion kọ́ ni problem wa. Nígbà tá a wà ní kékeré, tá a bá ń ṣalága, a máa ń yan àwọn àfà, àwọn pásítọ̀, ẹ̀ àwọn aláàjì ní ṣọ́ọ̀ṣì tá a máa ṣalága ní ṣọ́ọ̀ṣì. Táwọn náà bá ṣọdún tuntun, wọn á tún yanra wọn. Nígbà tó jẹ́ pé we blood tó wà lára wa kì í ṣe blood ti Muhammadu, kì í ṣe blood ti Jésù. Abọ́rọ̀ ẹ̀sìn yẹn wá ni. Kì í ṣe ìgbà tí a mú ẹ̀sìn wọ Áfíríkà, tá a mú Kìrìsìtẹ́nì wọ Áfíríkà, tá a mú Islamic wọ Áfíríkà, kì í ṣe ìgbà yẹn lọ́lọ́run ṣe ẹ̀dá Yorùbá, ló ṣe ẹ̀dá ilẹ̀ Áfíríkà. Áfíríkà ti wà. Àwọn bàbá wa dẹ̀ ń ṣe Ọlọ́run, wọ́n dẹ̀ ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Àgàbàgebè tó wà lóde òní, tó wà káàkiri lénìí, kò sí ń gbà yẹn lọ́hùn. Wọ́n ṣe Ọlọ́run pẹ̀lú inú mímọ́, ìwà mímọ́. Tẹ́yìn wá délé ní tẹ́ni wọn ò mọ Ọlọ́run. Ẹni fẹ́ bọ́gí, ẹ jẹ́ kó bọ́gí, ó tẹ́ lọ́rùn ni. Ẹni fẹ́ bọ̀pẹ̀, ẹ jẹ́ ó bọ̀pẹ̀, ó tẹ́ lọ́rùn ni. Ẹ sọ fún Yàyà Gàbàrí, ẹ̀yin mùsùlùmí, kí Yàyà Gàbàrí kó gbé jẹ́ ń bọ̀wọ́ ẹ̀. Yorùbá nation, àwa tá a ṣe Yorùbá nation, we are not for Muslim and we are not for Christian and we are not for ìṣẹ̀ṣe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní lájọ wà, torí ọjà tí ìyàwó mùsùlùmí ń ná, òun ní ìyàwó kìrìsìtẹ́nì ń ná, òun ní ìyàwó oníṣẹ̀ṣe ń ná. Àjọ ń jìyà yẹ papọ̀ ni, wọ́n jọ fẹ̀tọ́ wa dùn wá ni. And again, ẹ̀jẹ̀ Yorùbá yẹ gangan ló jọ wà lára wa. We are Yorùbá. We want to promote our culture. We want to promote ourselves. We want to promote our language, not religion. That is what is Sunday Ọmọdéyẹmọ Ìgbòho stand for. Pé Yorùbá gbọ́dọ̀ kúrò nínú ìgbèkùn. Yorùbá gbọ́dọ̀ kúrò nínú ìgbèkùn. Aláàjì wà lọ́dọ̀ ẹ̀. Má gbàgbé, ẹ má gbàgbé, wọ́n pa odidi àfà nínú ilé olóyè Ìgbòho. Ṣé tí Sunday Ìgbòho bá jáde, tó bá jẹ́ pé kìrìsìtẹ́nì àtàláwo nìkan ló jáde fún, kí ni àwọn àfà wà lẹ́yìn ẹ̀? Kasmo Media is a Muslim. Ọmọborí Owó TV, àwọn Muslim tí ò gbọ̀jẹ̀gẹ̀, is a Muslim. Dr. Sabi is a Muslim, Muslim ni. Ají akóyin ara, Mùsùlùmí pọ́nbélé ni. Paríparí ẹ̀, ẹni tí àwa mọ̀ ní ògo Ìlọrin, tó jẹ́ ojúlówó ọmọ ògo Ìlọrin, Ganiyu Alágbàlá, Gani Alágbàlá, sorry, Gani Alágbàlá, ọmọ Ìlọrin ní, mùsùlùmí pọ́nbélé ni, tí ò fẹ́ sọlé bàbá ẹ̀ nù. Alágbàlá, bàbá ó dẹ̀ ní ńlá. Tẹ́ bá ti mọ̀, ẹ́ mọ̀ pé ọpọlọ Yorùbá yẹn olórí máa yẹn, tó bá máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ mọ̀ pé ọpọlọ Yorùbá yẹn ó ń gbá. Tẹ́ bá ní kinní kan ń gbá lára mi, ó ń gbá lára mi, ó ń gbá lára Gani Alágbàlá. Ṣé ìran mùsùlùmí kan, ìran Haúsá kan jẹ́ ó jẹ́ Alágbàlá rí ni? Why are you deceiving yourself? Mufti Ìwó ó fẹ́ gbé wọlé ìjà ẹ̀sìn, ká máa pa oníṣẹ̀ṣe, ká máa pa ìgbàgbọ́ ẹni tí ó bá ti ṣẹ̀sìn wọn, ká máa pa. We don't need it in Yorùbá land. Ló fi sọ wípé gbogbo ẹ̀yin àfà, ẹ̀yin àfà tẹ, yes, àfà Akeem Ọládọ́gba ní Òṣogbo, ìmùlẹ̀ mi ní mùsùlùmí pọ́nbélé ni.
Tó dẹ̀ ti gbogbo ara bọ́ pé kí Yorùbá bọ́ kò nínú ìgbèkùn. Ló fi sọ wípé àwọn tó ṣe mùsùlùmí ní ilẹ̀ Yorùbá, torí pé ànábì jàjà ẹ̀sìn, ànábì jáde Mọ̀dínà, ànábì jáde gbá, ànábì jáde ìyẹ́ Mufti Ìwó ọ̀dọ́ ọmọ àlè lòun. Mo ti sọ pé Akéwùgbàgòdì máa gba àlejò ẹ̀, máa ràn lọ lé kéwú kó lọ kọ́ nípa ìmọ̀. Flag mi, ẹ mọ́ flag mi, ẹ mọ́ flag mi, ẹ̀yin wèrè, ẹ mọ́ flag mi. Ìgbà tí Yahaya Bello tó ń ṣe pátápátá, ọmọ tó yẹ kó ìwà lábẹ́ ìyá ẹ̀, tó bá dẹ̀ dọ̀la gbé kíní kan síta, ẹ wo àgbóre ẹni tí ò ṣe kíní kan níbi kan, àgbóre ajogbẹ́ lọ́wọ́ bàbá wa ní ajáde síta, Ògún bàbá wa ní, Ọya tẹ́ rí yẹ bàbá wa ní, Ṣàngó tẹ́ rí yẹ bàbá wa ní. Abẹ́rẹ́ yánnayànna àwọn ọmọ rere, àwọn tó fọ́lọ̀ wọn náà kan ni mo bẹ́ ni mo bínú ni mo bá wí. Let Yahaya Bello, ẹ Yàyà kí ni olórúkọ ẹ, Yàyà Gàmbàrí, kó kí ọwọ́ ẹ̀ mọ́ ìbọṣọ. Mi ò fẹ́ gbórúkọ Sunday Ìgbòho lẹ́nu ẹ̀ mọ́ tí ò bá fẹ́ kábùkù. Sunday Ìgbòho yìí ṣe alárìífín, kì í ṣe ní àìrífín. Muhammadu ti wá ní o tí ò bá gbọ́, Ànábì ti wá ní. Ṣó gbọ́ mi? Gbogbo òrìṣà 16 àbí kí nínú òrìṣà 16 tó ló wà nílẹ̀ Yorùbá ló padà dé yẹ o. Gbogbo wọn náà parapọ̀, wọ́n wà lára Ìgbòho òòṣà làbí pè ní òòṣà. Ó padà, he break the record that any one of you tí wọ́n break rí. Stand for all the Yorùbá. Àní afẹ́gbà òmìnira wa, ìyà ò gbẹ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá. So Mufti Ìwó lọ sí Kwara State lọ píríṣì pé àwọn mùsùlùmí tó yí wà nílẹ̀ Yorùbá wọn ò ṣe genuine Muslim, torí pé wọn ò máa pààyàn, ká máa pa ọmọ Yorùbá, ẹni tí ó bá ti ṣẹ̀ sí wọn ká máa pa. Mélòó ni Saudi Arabia ti pa nígbà tí Muhammadu ti lọ? Ẹ bá Yàyà Gàmbàrí sọ̀rọ̀. Yóò ilẹ̀ Yorùbá náà pé ní náà pé bíbà yìí kì í ṣọmọ Yorùbá. Wọ́n pọ̀ dáadáa, ìkan wà lọ́tún bíbà yìí tó bá pa òwe ọ̀tún Èkìtì, tó bá pa òwe ẹ̀rọ pé ọmọ Èkìtì ni, tó bá tún sọ Èkìtì lẹ́nu ẹ̀gán tó fẹ́ẹ́ dẹ́mọ́rán ju túrú àwọn atájọ́ ọmọ Èkìtì lọ. Torí pé àwọn bàbá wa ìwà ọmọlúàbí ni, èèyàn máa ń gbàlejò ní ẹni bá ṣoore oore máa wọ́tọ̀ lẹ́yìn. Òbí kọrin yẹn, oore níwọ̀n o, oore níwọ̀n, oore níwọ̀n o, oore níwọ̀n, ènìyàn ṣòro, oore níwọ̀n, oore níwọ̀n o, ọmọ Yorùbá, oore níwọ̀n, ènìyàn ṣòro, oore níwọ̀n. Oore tí àwọn bàbá wa ṣe fún àwọn wèrè jọ̀wọ́n àná, àwọn ọmọ burúkú tó foyún burúkú jọ̀wọ́n àná bí ara wọn ni Mufti wà àtẹlẹ́ tó pera ẹ̀ ní bàbá Bàrígà. Ṣùgbọ́n náà ló mọ̀ bó ṣe máa rẹ̀ ṣe èèyàn bẹ́ẹ̀ ṣe lọ kidnap ẹ̀ ta lọ lọ́run ní Ìbàdàn. Máa bọ̀ lẹ́kìtì, ẹ máa bọ̀, ẹ kidnap àwọn èèyàn tó máa pọ̀. Ẹ̀yin wọ́nranwọ̀nran yìí, leave Sunday Igboho alone. Sunday Igboho dúró fún oní ẹ̀sìn kankan, ó dúró fún ìtura Yorùbá, láti mú gbogbo Yorùbá àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àtẹni tí ò ṣe kankan nínú mẹ́tẹ̀ẹ̀ta, láti mú wa kúrò nínú ìgbèkùn Nàìjíríà táwa. Ọmọ Adéyẹmọ stand for the freedom of Yorùbá. So ẹ sọ fún Yahaya Bello, tó bá dẹ̀ ń rò pé àwọn tó ṣe Yorùbá nation wọ́n ń support ta lọ́lọ́run, ó ṣí, ó ṣí o, ó ṣí. Tó bá dẹ̀ ní pé wọ́n support ta lọ́lọ́run, ẹ̀ṣẹ̀ wo ní ta lọ́lọ́run ṣẹ̀? Ṣé mùsùlùmí ṣé ẹ̀jọ́ aṣọ eégún ni? Now bàbá mi a máa sọ̀rọ̀ kan, á ní tó o bá ti fẹ́ kán ṣe sí ẹ, má ṣe sí èèyàn. Ṣẹ́yìn òjò aṣọ eégún ni tẹ́tú ṣe fídíò ẹ̀? And ní under country tá a ṣì wà yìí, wọ́n sọ wípé oníkálukú lẹ́sẹ̀ sí tó wù ú. Ẹ̀yin jó aṣọ eégún, òun bá Kùránì ya, ẹ̀yin bú òòṣà wọn, ó bú ìmọ̀, ó bú ọba Ìlọrin, ó bú Oníkìjìpá, Ẹ̀ ń parọ́, ẹ wá ní kíníkan kan. Ẹ ṣé oníkìjìpá ònìkan wojú màálù ni? Ṣé òní ìkan náà tó ní kọ́ lọ wá, kọ́ lọ wá, kọ́ lọ wá, kọ́ lọ dí àkàrà? Ṣé inú Kùránì ló wà? Mo máa ń sọ pé àwọn wòlíì tàbá náà fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ wòlíì, iṣẹ́ tí ò bá ti sí nínú Bíbélì, irọ́ ló wà ń díẹ̀. Tó bá fẹ́ ṣe pé òkè o, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ ilé tọ́ o, ká fi ti àwọn bàbá wa tọ́ o, àmọ́ pé o parọ́, but kẹ wá ga kẹ sábò sí abẹ́ ẹ̀sìn, kẹ wá máa dọ́gbọ́n máa lu àwọn. Mi ò blame wọn yín náà, mi ò àti gbàgbọ́ o àti mùsùlùmí, mi ò blame yín. Àwọn babaláwo tó ń ṣiṣẹ́ yẹ fún yín, tẹ wá ń dé gbangba tẹ yẹ̀yẹ́ wọn, ẹ̀yin ni mo blame. Babaláwo tó ń ṣiṣẹ́ yẹ fún wọn, ẹni ó bá ṣàwọ̀rò tó bá ṣe olúgbòhùn, ta ní olúgbòhùn gbọ́ ọ̀nà ẹ̀là tó dẹ̀ máa jáde síta, ta ní àwọn ẹ̀yin tẹ̀ ń ṣoògùn, ẹ̀yin tẹ̀ ń ṣe gbá, ẹ̀yin lẹ́kọ̀ọ́ sí ẹ, ẹ̀yin lẹ́ jẹ́ ká dá àwọn tó jẹ́ pé ògbólógbò Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé iṣẹ́ ṣèkì yẹn lé wọn lọ́wọ́ ká máa ṣe lọ tí wọ́n dẹ̀ gbọ̀jẹ̀gẹ́. Ẹ jẹ́ ká dá àwọn tí Ọlọ́run dìídì pè pásítọ̀, prọfẹ̀tì, ẹ jẹ́ ká dá wọn mọ̀mọ́. Tẹ́lẹ̀ bá ti wá sọ́dọ̀ yín tó fún yín lówó dẹ̀, ẹ ṣọṣẹ́ fún ẹ̀yin lẹ́ máa ṣàwòrò tí gbogbo ẹ̀ máa jọ yín. Á dẹ̀ jẹ́ á dórí kúpìtì, á máa gbé ṣẹ̀ṣẹ̀rẹ́, á máa gbé gbogbo wọn ré. Òun dẹ̀ tó bá dalẹ̀ alẹ́ forí balẹ̀ fún wọn. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ sí ẹ̀. We that stand for the Yorùbá nation pé orísun wa ò gbẹ́dọ̀gbẹ́. Àwa ò takò ẹlẹ́sìn kankan o, àti gbàgbọ́ o, àti mùsùlùmí o, àti ìṣẹ̀ṣe o, àwa ò takò ẹlẹ́sìn kankan. Ohun táwa ń pariwo ni pé a fẹ́ bọ́ nínú àjàgà Nàìjíríà, a fẹ́ bọ́. Ìyá mi mo jẹ́ Adésọ̀yà, you are welcome. Adébáyọ̀ Alfred. Ohun tí Ìgbòho dẹ̀ ń pariwo nìyẹn, mò ń fẹ́ ìsinmi fún ọmọ Yorùbá. Ìgbòho jáde síta pé mò ń fẹ́ ìsinmi fún mùsùlùmí o, mò ń fẹ́ ìsinmi fún onígbàgbọ́ o, tàbí mò ń fẹ́ ìsinmi fún oníṣẹ̀ṣe o. Yorùbá, gbogbo Yorùbá, gbogbo ọmọ ọkọ Yorùbá ní Ìgbòho jáde fún. Gbogbo ọmọ Yorùbá ní Ìgbòho jáde fún. I'm a opinion now, my brother. Ẹ̀yẹ máa fi gbàkanbọ̀ kan nú tí ò bá jẹ́ wípé torí wípé Ìgbòho jáde fún ìran Yorùbá, ṣé orúkọ Ìgbòho tó ṣé Yahaya Bello tó láti máa dárúkọ Ìgbòho? Ẹni tí ò mọni níbi ní ṣeré. So kó yí ọwọ́ BRT ẹ̀ padà sí ọ̀nà ẹ̀. Ìgbòho iṣẹ́ ní àbùkù. Ìgbòho stand for the Yorùbás, stand for the Yorùbás. Ọmọ Adéyẹmọ stand for the Yorùbás, stand for the freedom of Yorùbás. Kẹ́ ẹ tètè jẹ́ kí Yàyà Gàmbàrí ó mọ̀, kẹ́ ẹ tètè jẹ́ kí Yàyà Gàmbàrí ó mọ̀ pé ọmọ Adéyẹmọ yìí iṣẹ́ ní àbùkù, Ìgbòho iṣẹ́ ní àrífín. Àní ohun tí bàbá Awólọ́wọ̀ ò lè ṣe, Ìgbòho ṣe é. Bàbá Awólọ́wọ̀ àwọn ní ìnígbàgbọ́ pípé Nàìjíríà sì máa dáa. I want to become a president of black race, the largest black race. Náwó bàbá mọ́lẹ̀. Ṣùgbọ́n Ìgbòho jáde síta, ohun tí àwọn Lísàbí agbègbè àkàlà ò ṣe, ọmọ Adéyẹmọ ṣe. Ohun tí Ògèdèngbé agbógungbòrò tí ò ṣe, ọmọ Adéyẹmọ ṣe. Ohun tí àwọn Èkìtì parapọ̀, àwọn òṣìrí gbòǹgbò tìlú Ìjẹ̀rò, àwọn òrùgbẹ́dẹ́gì sẹ́rọ̀jà, ọmọ pàtàjọ kọ́nikọ́ni tí ò ṣe, àwọn yẹn dìde. Èkìtì ò gbọ́dọ̀ parun nájà fún. Ògúnmọ́lá dìde, Ìbàdàn gbọ́dọ̀ máa gbòòrò sí lódúndógún. Agbègbè àkàlà dìde láyé, ìran Ẹ̀gbá ò gbọ́dọ̀ parun. Àwọn tìjẹ̀bú dìde, Ìjẹ̀bú ò gbọ́dọ̀ parun. Ohun tí àwọn bàbá yẹn jà fún nìyẹn. Ṣùgbọ́n Ìgbòho dìde, ó jà fún gbogbo ìran tá à ń gbogbo ìran tá à ń pè ní Yorùbá pátá títí dé Kwara State. Inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ nínú àfa yín tí ń sọ òdodo ọ̀rọ̀ pé Yorùbá ló ní Ìlọrin o, torí gbogbo ìlú tó yí Ìlọrin ká Yorùbá ni wọ́n, Yorùbá ló ní Ìlọrin. Inú mi dẹ̀ dùn náà, Ahmadu Bello yìí nínú ìwé tó kọ́lẹ̀ My Life, ìwé ojú kẹwàá inú ìwé yẹn tó sọ ń bẹ̀ wípé ilẹ̀ Ìlọrin o, àwọn Yorùbá lónìí, àwọn Yorùbá lónìí o. Bọ́lá bá Táíwò David ẹ lè pè wọlé. Ẹ sọ fún Gàmbàrí kó yíwọ̀ ẹ̀sọ́ ìran Yorùbá ìjẹ́ Gàmbàrí. Ẹ sọ fún Yàyà ó kéré sí tó fẹ́ dáwọ́lé yẹ kó yíwọ̀ ẹ̀sọ́ ọ̀hún. Bí àgbàlagbà bá dánrú ẹ̀ wò àtẹ̀sí, bẹ́ẹ̀ni bá dánwò èrò ẹni erin yẹn máa lọ. Ìgbòho iṣẹ́ ní àbùkù torí Ìgbòho dìde. Bàbá mi Michael the ambassador, yóò dára fún yín sà. Ìgbòho dìde fún gbogbo ọjọ́ ọ̀la Èkìtì, Oǹdó, Kwara, Kogi, Ògùn, Ọ̀ṣun, Ọ̀yọ́, Èkó, gbogbo ilẹ̀ pátá tán ń pè ní ilẹ̀ Yorùbá ní Ìgbòho dìde fún. Ọmọ tó ti rí ọjọ́ ọ̀la. Lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n yìí lọ bọ̀m̀bá di àwọn ní under umbrella of èmi lókàn. Wọ́n pa kísà sọmọ Yorùbá lára ní Ògùn State. Mo rí bàbá àgbàlagbà yẹn, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó fẹ́ lè máa ké. Wọ́n pe chairman local government, ó ní àwọn ò lè lọ kó wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá torí pé tó bá dọ̀dọ̀ ọlọ́pàá tán, àwọn náà ló tún máa jàre. It is not a slap for the Yorubas? Why are we deceiving ourselves? Ntí Ìgbòho jáde fún nìyẹn. Òun lábí pé gbogbo wa ẹja padà sínú rally. Àìmọye àwọn tó pè mí lánàá, bàbá Èkìtì, kí iná kí ni yóò máa gbẹ́dọ̀ kú, iná kí ni yóò máa gbẹ́dọ̀ kú. This is the only way. Ẹ máa àti ẹ̀ mọ̀ pé ológun tó máa gbàjọba ní Gabon lénìí. Ológun méjì tó gbàjọba ní Gabon. Tólógun bá dẹ̀ gbàjọba ní Nàìjíríà mi báyìí, iná àhámọ́ ni. Their target is to overthrow Yorùbá. Ọmọ kan burúkú kan, ọmọ kan ránran, ọmọ kan tí ò níran wá jáde síta, ó ń pèrè ní Yàyà Gàmbàrí. Ó wá fẹ́, ó wá wọ ẹni tó máa fi tayé kò rí, ó wá jẹ́ Sunday Igboho. Ṣàngó ló máa pàdánù, wọ́n máa fojú sunkún ẹ̀ ni. Tó ẹ̀yin àfa yẹ tètè lọ sọ fún, tó bá jẹ́ Mufti Ìwó ló rán níṣẹ́, kó tètè lọ sọ fún pé Mufti Ìwó, ah, mi ò tó bẹ́ẹ̀, ẹ dá padà, mi ò tó bẹ́ẹ̀, mi ò tó bẹ́ẹ̀. And this is the challenge to all the Yoruba Muslims. Ẹ má kàn gbọ́ kẹ́ detínú. This is a challenge. Mufti Ìwó ní gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe mùsùlùmí ní ilẹ̀ Yorùbá, onímọ̀ náà bí kíni yín torí pé ẹ̀yin ò máa pààyàn. This is a challenge. This is a challenge. Okay, ẹ má pe mùsùlùmí lẹ́ọ̀ ní ìmọ̀lé, ṣé kò tí wá di ìmọ̀lé báyìí? This is a challenge. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ fagilé orúkọ yẹn pé mùsùlùmí ò í ṣe onímọ̀lé torí pé ẹ̀yin ò pààyàn, ẹ̀yin ò pa fámìlì yìí tó jẹ́ onígbàgbọ́, ẹ pa fámìlì yìí tó jẹ́ aláwo. Mo lọ sí ṣọ́ọ̀ṣì kan. Oh my God, I'm evangelist. Bàbá yẹn wá ń gbàdúrà lọ, ó wá ń gbàdúrà lọ lóyìnbó, àwọn èèyàn wá ń gbà á, wọ́n ń gbà á. Ńgbà tó kọ́tọ́ mi tí mo gbé, èmi ò kúkú gbé èbó, ń gbé èbó. Ẹ má gbàdúrà dáadáa o, pé Yorùbá wípé tójò bá rọ̀ ara máa ń tulẹ̀ ni. Olúwa bára tù mí, àwọn ènìyàn ya wèrè lọ sínú àdúrà. Bàbá yẹn ní ibo ni mo ti rí ìyanu Bíbélì? Ẹ ṣàtẹ ẹ bá ti fẹ́ kára ó tù yín, ẹni kára ó mọ̀ tù yín gbà yẹn. Lára nǹkan tí àwọn bàbá wa wò nìyẹn tó fi ń ṣe àdúrà fara wọn gbà yẹn pé tẹ bá dẹ̀ rí nígbà ọ̀gbẹlẹ̀, ilẹ̀ máa lanu, ẹ rí pé ilẹ̀ máa lanu kàkàkàkàkàkà, á la ẹnu, á la ẹnu kàkàkàkàkà. Tójò bá rọ̀ lẹ́ẹ̀kíní ẹ̀ẹ̀kejì, gbogbo ibi tó lanu yẹ á pẹnu pọ̀. Ìgbà tí ilẹ̀ lanu yẹ, ara ń kan ilẹ̀ ní ilẹ̀ ti gbẹ, ilẹ̀ gbẹ. Ẹ jẹ́ ń dábòrò mi lóhùn. Kìíní yóò kọ́lẹ́tì ní ẹ má bínú o.
Hello?
Hello brother mi, you are welcome.
Ààrẹ.
Ẹ yọ mí kúrò ní speaker wọ́n kí n sáré sọ fún mi.
Ok, hello, mo gbọ́ yìí. Ta ló ń tọ̀? Hello. Oh, ó ti disconnect. Hello, mo gbọ́ yín. Ok. Wọ́n máa jìyà papọ̀ ni, wọ́n máa jìyà papọ̀. Ok. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Má dà wọ́n lọ. It's okay, Baba. Yes, sir. So, I don't want to know anybody who send them. Gbowó iṣẹ́ ní àbùkù. Tó bá dẹ̀ jẹ́ lé tó ọ̀kan lọ́mọ, tó bá jẹ́ pé ọ̀kan lọ́wọ́ ń lọ ọmọ ló rán ẹ, tètè lọ sọ fún ọ̀kan lọ́mọ. Àwa tá a máa de yín bò ẹ̀ pọ̀. Ṣùgbọ́n mi, tó bá jẹ́ apá ẹ̀ lọ́wọ́ mi kó, màá make sure pé mo gé apá yẹn bọ́lẹ̀. Ìgbòho iṣẹ́ ní àbùkù. Ìgbòho make people survive under the Buhari regime. Àwọn ìlú kan wà tó jẹ́ pé wọ́n ti sá kúrò ní ìlú tí ìtẹ̀ wà lẹ́kìtì. Nígbà tó gbọ́ pé Ìgbòho jáde síta, ló lé wọn ní Ìbàràpá náà, náà ló kọ àtàgbára tán pè wá. Yahaya Bello, tó bá jẹ́ pé ọ̀kan lọmọ lórí ẹ lóòótọ́, lọ sọ fún pé àwọn eléyìí ẹ̀mí mi ò gbé. Ìyá mi Yorùbá, akọni obìnrin, you're welcome, yóò dáa fún yín. Ìyá mi Ọ̀ṣun wuyì, Ògún wuyì, Ọ̀yá wuyì, Ṣàngó wuyì, Ọbàtálá wuyì, èwo ló tún kù bẹ́ẹ̀ tí mi ò tí ì dárúkọ? Èṣù wuyì, àbí gbogbo ẹ̀ṣà wuyì, yóò dára fún yín. Let us say the reality. We stand, we that doing Yorùbá nation tó ń rí wa tá à ń pariwo òmìnira wa ló jẹ wá lógún. Mo ti sọ fún èèyàn kan rí, third born ìyá mi mùsùlùmí ló fẹ́. Támádé ẹ̀ ń ṣọdún iléyà, mò ń lọ bẹ̀. Ṣé ẹ̀gbọ́n mi agbóúnjẹ kalẹ̀ tó jẹ́ pé ọmọ ìyá mi ni màá ní mi ò jẹ? Why are we deceiving ourselves? So ẹni tó bá rán Yahaya Bello ni mo fi Ògúnwùyí, mo ti dárúkọ Ògúnwùyí mami, ni mo fi pé bàbá Àjàní Bello tí Ìgbòho, olóyè Chief Sunday Ìgbòho alápàjíwà máa sọ wípé òun gbà fún bàbá yẹ, bàbá òun ló ní kó ń wá wọn rí. Akéwùgbà Gold ti sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ dáadáa rí nígbà tí wọ́n jí ọmọ Akéwùgbà Gold tán jí gbé àwọn ìbejì ń gbà ẹ́ irúmọlẹ̀ wuyì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Akéwùgbà Gold sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ dáadáa dáadáa, àtàwọn àfa kọ̀ọ̀kan ìkúní àlùfùlání, kí n má wàá sọ wọn, kí n má wàá dárúkọ àwọn àfa tí ń lọ lé Ìgbòho lọ ń gbowó nígbà ọdún léyà. Ó ní tí Ìgbòho máa ṣe báwọn mùsùlùmí. Ìgbòho stand for peace, stand for the freedom of Yorùbá race. A ní ẹ wo làìkẹ́ mi, ẹ wo làìkẹ́ mi, kò ṣeé parẹ́. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé ó bọ́rọ̀ ìlàyẹ̀ ń gbà ẹni. Ẹ tètè ẹ sọ, ẹ tètè ẹ pé Yàyà tó bá fẹ́ sọ̀rọ̀ kó lọ sí Sókótó, àìràn àwọn tó ń jẹ́ Yàyà nìyẹn, kó lọ sí Nìjẹ́, kó lọ sí Katsina, Kaduna, Maiduguri, ibi tí ìran ẹ ti wá nìyẹn. Láìpẹ́ láì jìnnà, àwọn bàbá wa máa sọ̀rọ̀ yẹn, wọ́n ní oko ló máa mú àlọ́sùn wá, àmọ́mọ́kọ́ àtọmọ àlè ilẹ̀ Ìlọrin láìpẹ́. Ẹ sọ fún wọn, Ìgbòho iṣẹ́ ní àbùkù. Ìgbòho star nígbà tá a lọ fún wọn tó gbọ́ rìpọ́tù nígbà tá bọ́ọ̀bù ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀, Ìgbòho dẹ̀ ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́, dẹ̀ ń gbọ́n lọ pé bàbá Èkìtì, àníkẹ́ máa lọ sọ́wọ́, ẹ máa lọ sọ́wọ́ sẹ́, ẹ kó àwọn bọ́ọ̀sì, ó yá, ẹ pẹ́ ní báyìí, ẹ pẹ́ ní báyìí. Ọmọlúkà kọ́, mo pẹ́ nọ́mbà Ọmọlúkà, ó ń sọ pé bísí bísí, ó yá yá. That is man stand for the Yorubas. That is man stand for the tomorrow, not today, unborn generation. Torí ìpinnu Mufti Ìwó ni wípé kẹ́yìn ará Ìlọrin, ẹ̀yin àpá Ìlọrin yẹn, kẹ́ gbéjà ìsìn wọlé Yorùbá, àtẹni tí ò bá yín ṣẹ̀sìn yín, àtẹni tó ń ṣe títí ẹ̀ jẹ́jẹ́, àtẹni tí ò jẹ́ mùsùlùmí, kẹ́ bẹ̀rẹ̀ sí ń pa wọ́n bọ́ ṣe ń para wọn ní ilẹ̀ Haúsá lọ́hùn. Kò lè wọ́. Ẹ tètè dá padà owó bàbá Ìjẹ̀bú ni, ẹ tètè dá padà. Mo ti pín ní nọ́mbà mi náà, brother Abdullateef Akanbi Atọ́batóyè, Yorùbá lẹ́yìn, Yorùbá lẹ́yìn. Ṣé kìíní yóò pín ní? Ẹ tètè dá padà. Ká sọ fún Yàyà Ìgbòho, iṣẹ́ ní àbùkù, kì í ṣe ní àbùkù. Ó dúró pé ìran Yorùbá ò gbẹdọ̀ jìyà mọ́, tí gbogbo ọmọ Yorùbá náà dẹ̀ kọ̀ pé ìyà yìí ṣomi ọbẹ̀, àwa náà ò bá wọn jìyà mọ́. Ìyà kì í ṣomi ọbẹ̀, pé we refuse ká nípa àti pẹ̀ nínú ìyà, pé à ń ṣe ní ìyà, à ń ṣe ní ìyà. Yorùbá Nation dẹ́ ẹ̀kọ́ yà ta lọ lọ́rùn ọmọ Yorùbá ni. Tí ọmọ Yorùbá kan bá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, tọwọ́ òfin bá mú ẹ ní rí ọmọ Yorùbá tó máa gbé ń jà. Àwọn sọ pé kó má borúkọ mi jẹ́ ni. Ẹ̀yin lẹ́tọ́ ta lọ lọ́hùn, ṣèbára yín ni ta lọ lọ́hùn. Kí lẹ ṣe fún tó fi kúrò láàrin yín? Ṣe bẹ́jọ wà ń lọrin ọ̀hún ni? Kí lẹ ṣe fún? And we don't want to know because we know that is not our problem. Tí ìran Yorùbá bá wà nígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀, ayé àwọn Akíntọ́lá, àwọn Akínlóye, àwọn bàbá yìí Pẹkẹlẹmẹs nìbàdàn, Pẹkẹlẹmẹs nìbàdàn, ṣèbí mùsùlùmí ní Adébáyọ̀ Pẹkẹlẹmẹs, Àríṣekọ́lá, ẹ ti gbàgbé ni, ọ̀rọ̀ sì ń bọ̀ tó bá dọjọ́ alẹ́. Àláwọ̀ Àríṣekọ́lá, Yínká Ayéfẹ́lẹ́ ní olóore tó ṣe fóun ò ní gbàgbé láéláé. Ó ní ọ̀rọ̀ sì ń bọ̀ tó bá dọjọ́ alẹ́. Ikú ò jẹ́ kó sọ̀rọ̀ yẹ tí bàbá yẹn fi lọ. Àríṣekọ́lá iṣu rèé, ọmọ mùsùlùmí nìkan ni máa ṣoore fún. No, that is our culture. Ìbí tá a bí wa nìyẹn. Ní bá fẹ́ pè mí, ẹ má pè mí, ẹ má pè mí direct. WhatsApp call, WhatsApp call please, WhatsApp call. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi top type ẹ. Ẹ show love, ẹ show like. Wọ́n gẹ́gẹ́ wọ́n dẹ̀ fi tọmọ ènìyàn ṣáájú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, WhatsApp ní kẹ́ ẹ pè sí, ẹ jọ̀ọ́. Ó máa cut, ó máa cut orí fóònù yẹn ló ní data tá a fi ń ṣe program wa. Ìgbòho dúró pé kára ó tù wá. Ìgbà kan lẹ́kìtì a ò lè rìn bó ṣe wù wá. Tọ̀sán tòru lọ́mọ Adéyẹmọ ń wá sékìtì àtòǹdó dé Ọ̀ṣun. Tó bá jẹ́ pé gbogbo ìrìn tí ọmọ Adéyẹmọ ń rìn tòrútòrú là ń sọ fún yín. Táwa bá gbọ́ pé ee ó tuntun ṣẹlẹ̀ níbẹ̀ wá, ah bàbá, ah wọ́n wà ní ẹ̀yìn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn arábẹ́ àti wẹ̀ ń bẹ́ o, a ní ṣe aṣọ òkè a ti kù dẹ́ kó débẹ̀, a ní bàbá Èkìtì ó yá ìpàdé mi bẹ̀. Torútorú lọ́mọ Adéyẹmọ rìn. Kò sọ wípé ah mọ́ṣáláṣí kan náà lọ bàbá ní bẹ́ẹ̀, fi àwọn mùsùlùmí yẹn lẹ́ẹ̀ẹ́dẹ́ kan máa pa wọ́n lọ. Ah ṣọ́ọ̀ṣì kan náà lọ bàbá ní ẹ fi àwọn ṣọ́ọ̀ṣì yẹn lẹ́ẹ̀ẹ́dẹ́ kan máa pa wọ́n lọ. Àwọn aláwo náà ẹ fi àwọn aláwo yẹn lẹ́ẹ̀ẹ́dẹ́. Yorùbá stand for the Yorùbás. So kí ló wá kan Yahaya Bello, Yàyà Gàmbàrí pẹ̀lú Ìgbòho tó rí lẹ́ni tó máa wọnú sí tí ò rí? Ṣé ó ti ṣe tán ikú ni? Àbúfẹ́ káwọn onílẹ̀ ó bínú sóhun.
Àfi tó o bá jẹpo, tó o bá jata, torí wọn náà ló ń ṣàgbo. O sọ lórí program ẹ kan, ọmọ Ògún ni ẹ, ọmọ Ṣàngó ni ẹ, ọmọ Ọya ni ẹ, ọmọ rédèrèdè. Yorùbá wí bẹ́ẹ̀, wọ́n ná ọmọ burúkú làrán níṣẹ́ dé tòrútòrú. Ọmọ tí ò bá ti gbọ́rọ̀ sọ̀rọ̀ òbí ẹ̀ lẹ́nu, tí ò gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu, wọ́n á fi lọ́kùlọ̀ lọ. Ẹ̀yin ní ká má sọ̀rọ̀ sí ọba Ìlọrin, ṣùgbọ́n ẹ̀ máa sọ̀rọ̀ sí bàbá ẹ̀ nìkan. Adé ń sọ fún yín pé ìjà ẹ̀sìn kan ló kàn fún wa nílẹ̀ Yorùbá. What we want, we want our freedom. Ohun tá a fẹ́ ní òmìnira wa. We are not in Nigeria. Ní ìpìlẹ̀ṣẹ̀ ọjọ́ wa, Yorùbá yìí ṣe Nàìjíríà. Yóò ìran Yorùbá ti wà kí Nàìjíríà tó dé. Lọ béèrè lọ́wọ́ àwọn bàbá ẹ̀ Gàbàrí. Ìlọrin yẹn ti wà kí Nàìjíríà tó dé. Nàìjíríà dé ní 1914. Ìlọrin yẹn ti wà kí Nàìjíríà ò tó dé. Àwọn bàbá wa ti ń lo, wọ́n ti ń lo dáúlà wọn lọ kí Nàìjíríà ò tó dé. Kí ló dé tí Nàìjíríà wà borí wa mọ́lẹ̀, táwọn bàbá wa dẹ̀ ń forí rọ, àwọn ìyá wa ń forí rọ lórí ó máa dáa, ó máa dáa, ó máa dáa, kàkà kó dáa ṣe ló ń bàjẹ́ sí. Ìgbà tí ò sẹ́ni tó máa gbà wá, àtúrẹ́ ẹni tó máa gbà wá, ẹ ti dìde, ẹ dá padà o. Tẹ́ ẹ bá ń bú gbogbo ènìyàn, Ìgbòho ó ṣe ìfẹ́ ọmọ Yorùbá, ọmọ Adéyẹmọ ṣe ìfẹ́ ọmọdé, ó ṣe ìfẹ́ àgbà. Ó sọ fún mi, ó ní bàbá Èkìtì, ọmọ kan, ọmọ kékeré tí bàbá ẹ̀ gbókú ẹ̀ jáde nínú ilé tó ti jóná, ó ní tó ń bá rí olóṣè ló máa dàbí pé kó máa ké tí Fúlàní súnmọ́lé ọmọ kékeré, ọmọ tó ń bọ̀ jẹ́jẹ́. That is what Ìgbòho stand for, pé irú ẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Ẹ pé Yàyà Gàmbàrí yín, ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí o. Àwọn tó ṣe Yorùbá nation, àtẹlẹ́sìn ìṣẹ̀ṣe àti mùsùlùmí àti ìgbàgbọ́ làwa dúró fún pé a fẹ́ ní òmìnira. Torí mo ti rí àáfàá tó pè mí tí ò lè gbé mọ́tò jáde mọ́. Mo wá ní àáfàá Ọlọ́run, ó lé ẹ̀pẹ̀lẹ́ bàbá Èkìtì. Mo ní àáfàá Ọlọ́run, ó ní ẹ̀pẹ̀lẹ́ bàbá Èkìtì. Mo ní àáfàá Ọlọ́run, ó ní mo mọ̀ pé ẹ fẹ́ bú mi ni, ẹ bú mi. Àmọ́ ní mi ò bú ẹ, ní pé ìgbà tó ti yẹ kí kémi náà kọ́wọ́ sókè sí fún Yorùbá, mi ò kọ́wọ́ sókè sí Yorùbá. Mo ní ṣe bá sọ fún yín gbà yẹn lọ, ẹni irọ́ là ń pa pé Tinubu máa tún Nàìjíríà tò, ṣèbúdẹ̀ tí ń tò ń sìn. Àbí ṣé ó dìgbà tó bá fún gbogbo ẹ̀jẹ̀ wa gbẹ́ tí gbogbo wa dòkú kẹ́ tó mọ̀ pé kò sọ́nà mọ́ nínú Nàìjíríà? Mo nítorí ẹ̀ lèmi fi ń pariwo fún yín pé tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá tó nínú tó ń rò tó dẹ̀ ń wo ọjọ́ ọ̀la, wàá mọ̀ pé ohun rere kan ò lè wù jáde ní Nàìjíríà yìí mọ́. Ẹ ló bọ́ra mi.
Bàbá mi, ẹgbẹ́ mi fún speaker.
Mo ti gbé yín sí speaker.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes sir.
Yorùbá ní ìlù tó ń gún, ṣé bàtà tó ń dún pọlápọlá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló lẹ́ni tó ń lù fún.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn ò lè dédé wá.
À ń gbọ́ yín. Oh, network.
Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ìyẹn ò dẹ̀ kí ń ṣe point. Illiterate ló ń dà wọ́n láàmú. Téèyàn ò bá mú pé mọ́ pọ̀tọ́pọ̀lọ́ orí wọn ò bá dàrú. Wọ́n máa mọ̀ wípé àwọn tó ṣe Yorùbá nation wà neutral. Gbogbo àwọn tó ṣe Yorùbá nation, mi ò rí ẹni tó jẹ́ ẹlẹ́sìn tó gbé ẹ̀sìn lórí nínú gbogbo àwọn tó ṣe Yorùbá nation. Gbogbo pátápátá ló wà neutral. Ìgbòho gan ó wà neutral. Àwọn bàbá Akíntóyè wà neutral. Tí àwọn bá wá jó lórí burúkú ọmọ ìrankíran tí wọ́n fokó ìrankíbìrán bí tó wá ń ta sí bàbá tiwa, àwa náà ní orí ọ̀fẹ́ àti ta sí bàbá tiwọn.
Surely.
Ìgbòho ní Muhammed tiwa.
Bẹ́ẹ̀ni.
Ìgbòho ní Jésù Kristi tiwa. Ìgbòho ní Ọ̀rúnmìlà tiwa. Bí ọmọ kan bá.
wá ṣe ṣàkàṣàkà, tó bá wá sọ́dọ̀ Ìgbòho, tó bá ní òun fẹ́ fi Ìgbòho ká owó, Ìgbòho ti kúrò lẹ́ni tí wọ́n fi ń gba owó social media. Bí ọmọ kan bá wá ní òun fẹ́ yẹ̀yẹ́ wọn, a máa yẹ̀yẹ́ àwọn tó bí àtàwọn tó bí àwọn ìran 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 A máa yẹ̀yẹ́ wọn papọ̀ mọ́.
àtàwọn tó rán.
Ọmọ ọ̀sán olóma ń kó pópó bàjá ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwa aládẹ̀ wa máa rán wọn sílé torí a mọ̀ wípé wọn ò níran. Wọ́n ṣe fẹsẹ̀ rìn wá sí Ìlọrin náà ṣe máa fẹsẹ̀ rìn padà.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé bàbá mi.
Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Ṣé nítorí pé à ń jà fún Yorùbá nation, kí babaláwo kan ó wá tẹ̀ ẹ̀tọ́ mùsùlùmí lójúmọ́lẹ̀, ká wá ní títorí pé à ń jà fún Yorùbá nation o, àwa ní dáhùn lórí ẹ̀ mọ́, a ní sọ̀rọ̀ pé babaláwo yẹn ṣe nǹkan tí ò tọ́. The same thing nǹkan tó ń ṣe fún Sowore nìyẹn. Sowore is a activist. Ó dìde fún bọ̀bọ̀ yìí, wọ́n jáde fún, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí i torí wípé àṣírí wọn fẹ́ tú. Gbogbo bó ṣe lọ tó ṣe lọ dì mọ́ bọ́ yẹn, wọ́n ṣe kidnap ẹ̀ yẹn, jíjí gbé ni wọ́n jí gbé. Gbogbo àwọn tó dẹ̀ lọ jí bọ̀bọ̀ yẹn gbé, gbogbo wọn ló máa lọ ẹ̀wọ̀n. Nǹkan tí wèrè wọn tí wọ́n defend nìyẹn. Tí wọ́n wá fẹ́ fi olóyè Sunday Igboho, wọ́n fẹ́ fi pa owó ẹni wèrè wọn ló rán ọmọ yẹn sí wa. Ọmọ Yorùbá náà ló rán sọ́mọ Yorùbá o. Ignorant ẹrú ló ṣe ń bi tó wà o. Òun ló rán sí ọmọ Yorùbá ẹgbẹ́ títí ẹ o, tó dẹ̀ ń dá wàhálà yìí lẹ̀.
Kò sí wàhálà.
Ọmọ Gàbàrí, ọmọ Fúlàní, ló wá àwọn Fúlàní ló wá ń da àárín ọmọ Yorùbá, ló wá ń da àárín ọmọ Yorùbá rú síra wọn, ló wá ń lò wá lókolòkolòkolòkolòkò. Olóyè Sunday Igboho, ọmọ tí ò lè kó bàtà olóyè Sunday Igboho, olówó ń ta sólóyè Sunday Igboho, kò tí ẹ lè kó bàtà irú àwa igan sef. Olówó ń ta sólóyè Sunday Igboho, ló wá ń bu olóyè Sunday Igboho. Ọlọ́run ta ẹ jẹ́ ká gbogbo àwọn tó ń ṣe Yorùbá nation, wọn kì í ṣe oníjà ẹ̀sìn. Kìrìsìtẹ́nì wà nínú wa, mùsùlùmí wà nínú wa, aláwọ̀ wà nínú wa. Èmi gẹ́gẹ́ mẹ́ta lọ́kan ni mí, gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho gan mẹ́ta lọ́kan, bàbá Èkìtì mẹ́ta lọ́kan, Yorùbá Wuyì mẹ́ta lọ́kan, Lady K mẹ́ta lọ́kan, Yèyé Báyà mẹ́ta lọ́kan, aláwọ̀ Mùsùlùmí.
Hello brother mi. Hello brother mi.
Gbogbo wa ọlá papọ̀.
Hello brother mi. Ṣé ń gbọ́ mi?
Mo gbọ́ yín sà.
Ah, Yorùbá Wuyì ṣe mẹ́ta lọ́kan o, 16 ní títí ẹ o.
Ṣé pé Yorùbá Wuyì ti gbà dé 16? Mi ò Mẹ́ta lọ́kan lèmi, èmi pé èmi gbogbo bó ṣe gbà lọ́wọ́ ọ̀dọ̀ oníṣẹ̀ṣe, mo kà kún ẹyọ kan.
Wọ́n ti gbà débẹ̀ o.
Torí oníṣẹ̀ṣe náà ẹyọ kan ni wá. Mẹ́ta lọ́kan ni gbogbo everybody, gbogbo àwọn tó ń ṣe Yorùbá nation, wọ́n wà neutral.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ káwọn ọmọ àlè, àwọn ọmọ àlè, àwọn ọmọ ìrankíran, àwọn ọmọ alátẹnujẹ, àwọn ọmọ tí ò ní ìran, àwọn ọmọ orí ìrìn káwá dàárín wa rú o. Ọmọ Yorùbá ò kì í ja ìjà ẹ̀sìn. Olórí burúkú ló máa ń jí lára kùtùkùtù tó ń jàjà ẹ̀sìn. Àwọn tó ń jà fún Yorùbá nation a kì í jàjà ẹ̀sìn o, a kì í ṣe olórí burúkú.
Yes.
Àwọn olórí burúkú, àwọn tó ń ba awó láwà ní lórí tó máa máa jà fún àlá lójoojúmọ́. Olórí burúkú lẹ́yìn kùtùkùtù tó máa jà fún Jésù, tí ò ní sì jà fún Jésù láti jà fúnra ẹ̀. Tí ó àjàjà ẹ̀sìn àwọn oníṣẹ̀ṣe o, a kì í ṣe kìrìsìtẹ́nì nìkan, a kì í ṣe oníṣẹ̀ṣe nìkan, àkànlẹ̀ kì í ṣe mùsùlùmí nìkan. Mẹ́ta lọ́kan ní gbogbo àwọn tó ń jàjà mùsùlùmí ẹ̀jà Yorùbá nation. Ọlọ́run ràn yín lọ́wọ́ sà. Ẹ máa fẹ́ tó bọ̀.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi. Orin kan ìyá kan sẹ́ndì ẹ̀ sí mi lánàá, mo dà pé mo ti play ẹ̀, ẹ jẹ́ kí n tún play kẹ́ ẹ gbọ́. Pásítọ̀ lọ́kọ, pásítọ̀ níyàwó, wọ́n compose orin Yorùbá nation pé n táwọn fẹ́ nìyẹn, pé n táwọn fẹ́ nìyẹn. Wọ́n ń láti máa sọ fún mi pé sà, ìjà ẹ̀sìn tán gbé bọ̀, ẹ má jẹ́ àgbà láàyè o, àwa tá a gbé Yorùbá nation dandan ní kákétí dídì sí, ká ṣe bí pé a ò gbọ́, wọ́n fẹ́ fi gbẹ́ wa kó lójú ọ̀nà ni. N tẹ́mi fi sọ wípé ìjàjà ẹ̀sìn nìyẹn. Ẹ gbọ́ nìyẹn díẹ̀.
Tẹ́ bá fẹ́ gbọ́, ẹ pè mí, màá send ẹ̀ sí yín, màá send orin ẹ̀ sí yín dáadáa. Tẹ́ bá fẹ́ gbọ́, tọkọ-tìyàwó ni wọ́n, pásítọ̀ ni wọ́n, afá kan wà mẹ́rin náà kó títí ẹ̀ pọ̀ lọ́wọ́. The Yoruba peoples agitator, we are neutral, we need freedom. Ẹ̀sìn ò lè gbà wá là. Mo sọ ní ṣọ́ọ̀ṣì kan, mo sọ pásítọ̀ yẹn ní last time, mo ní sà, èyí tẹ́ pè mí lẹ́ni, màá sọ tinú mi. Ọ̀la ilé má pè mí mọ́ o, ṣùgbọ́n èmi màá sọ tinú mi. Tó bá jẹ́ pé àdúrà tá a ti gbà, tí àwọn bàbá wa ti gbà, tí àwọn ìyá wa ti gbà ni, kò yẹ kí ìran Yorùbá ó bára rẹ̀ ní kòríta tá a bára wa yìí o. Mi ò ní ká má gbàdúrà o, mi ò ní Ọlọ́run ìgbàdúrà, Ọlọ́run máa ń gbọ́ àdúrà o, ṣùgbọ́n Ọlọ́run yìí dúró níbi rúdurùdu rúdurùdu ní Nàìjíríà. N tó fi dàbí pé à ń gbàdúrà, àdúrà wa ò gbà nìyẹn. Rúdurùdu rúdurùdu ní Nàìjíríà, Ọlọ́run ò dẹ̀ ń dúró níbi rúdurùdu. Ṣé orílẹ̀-èdè tó ti ń ta ìjà aláìṣẹ̀ sílẹ̀ ní ìrọ̀rùn, ní ìfọ̀kànbalẹ̀? Ṣé orílẹ̀-èdè tó ti ń gbébi fún aláre ní ìrọ̀rùn, ní ìfọ̀kànbalẹ̀? Bọ̀bọ́ kan, ó lóun lọ wo bọ́ọ̀lù, ó lọ wo bọ́ọ̀lù jẹ́jẹ́ ni o, ó wo bọ́ọ̀lù tó wá ń padà bọ̀. Màá send ẹ̀ sí yín, ìyá mi, ẹ message mi lórí WhatsApp. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti fẹ́ràn orí, ẹ jọ̀ọ́, ẹ message mi lórí WhatsApp. Ó wá ń padà bọ̀, ó ní báwọn ọlọ́pàá ṣe stop nìyẹn, enter forward, bó ṣe bẹ̀rẹ̀ sí báwọn drag yẹn, wọ́n ṣàtiwọnú mọ́tò. Ọjọ́ kejì ẹ̀, ọjọ́ kẹta, nígbà tó máa pé 5 days, ó di kóòtù. Ó ní orúkọ tó dá ní kóòtù, òun ò gbórúkọ yẹn rí, orúkọ yẹn náà fẹ́ lọ sẹ́wọ̀n. After 10 years ló ṣe gba freedom ẹ̀. Ẹ wá ní ká máa gbàdúrà lórí orúkọ ẹ. Ẹni tó dànà, ẹni tó dànà, ẹ̀yẹ ti lè wà l'Amẹ́ríkà, wọ́n wá wẹ́ni tó máa fi replace ẹ̀. That is Nigeria for you. Ẹ wá lẹ́ máa gbàdúrà. Mo ní sà, tẹ́ ẹ bá fẹ́ gbàdúrà, kọ́lọ́run ó gbàdúrà yín, ẹ jájọ ṣàfọ̀mọ́ ara wa. Ó wá ní lọ́nà wo la fẹ́ fẹ́ ṣàfọ̀mọ́? Tẹ́nìyàn kan bá délé ní, mo ní sà, tí Jésù gan bá wọ Nàìjíríà lé ní, ó máa corrupt ẹ̀. Tí Muhammadu bá wọ Nàìjíríà lé ní, á corrupt. Ó wá ní kí ni way out? Way out ni pé kí ẹ jẹ́ kóníkálukú máa lọ, ẹ jẹ́ kí Yorùbá ó dúró, kò ní í síbi tó níkálukú máa sá pamọ́ sí. Amẹ́ríkà tẹ́ rò pé ó ń dán wọn rán, bàbá, mo ní mo mọ̀ pé ẹ ti máa dá Amẹ́ríkà oníbẹ̀ ni ẹ ní bó ṣe ń dùn tí Amẹ́ríkà ń dùn yìí, torí pé èdè wọn yéra wọn ni. Èkó ní London, India tó ń jọ ń pè wá ní third world country, tí India ń ṣe kílẹ̀ tí pé ayọ̀nà eléèdú. India má ti lọ sójú, wọ́n má ti lọ sójú òṣùpá. India má ti kúrò ní tọ́dún, àwọn náà má ti lé àwọn, wọ́n má ti ń darapọ̀ mọ́ àwọn alágbára. Nàìjíríà dé dúró bí adágún lójú kan. Àdúrà tí Nàìjíríà ń gbà ní èdè, India ò lè gbà lọ́dún 2. Nínú àdúrà tí Nàìjíríà tó ń kó ní èdè, India ò lè gbà lọ́dún 2. Kí wọ́n sọ wípé àdúrà tí Yorùbá ń gbà ní ọjọ́ kan, India wọ́n lè gbà lọ́dún 3. Àwọn dẹ̀ wọ́n dẹ̀ ń wọnú ìrọ̀rùn lọ. Àwa tá à ń gbàdúrà lójoojúmọ́, ara dẹ̀ ń ní wa kókókókó. Mo ní ètò lọ́lọ́run sà. Number one, the project of Nigeria, that project Nigeria itself, Ọlọ́run ò mọ̀, Ọlọ́run ò lọ́wọ́ sí. Ẹ lọ wo ìbẹ̀rẹ̀ Nàìjíríà dáadáa, níjọ́ tá ń gbìmọ̀ ẹ̀, níjọ́ tó sọ Nàìjíríà lórúkọ ẹ, ti mọ̀ pé ẹni tó ṣẹ̀dá ayé àti ọ̀run tó lo gbogbo kò lọ́wọ́ sí. Ó kàn fọwọ́ lé nọ́mbà yẹn ni, ó dẹ̀ ń wò wọ́n. Àìdá wọn force àwọn bàbá wa buwọ́lùwé ni o, bóyá ìrọ̀rùn ni o, bóyá wọ́n kó wa, a máa kó yín lọ sáré lọ́dọ̀, a máa kó yín lọ sí bíbá náà fi buwọ́lùwé ni o. Ẹ ti mọ̀ pé Nàìjíríà, Ọlọ́run ò lọ́wọ́ sí. Ǹjẹ́ tí ẹ gbé kalẹ̀, bóyá àdúrà náà máa gbà ní, bóyá Ifá náà máa dá ní, bóyá Kùránì náà máa kéde pé Yorùbá, Ìgbò àtàwùsà ìṣe ká pawára wa pọ̀ sójú kan, kò sí ní tó jọ sí. Ọlọ́run ò mọ̀ sí, torí tọ́lọ́run ti dálẹ̀, tọ́lọ́run ti ṣètò ẹ̀ lẹ̀, làwọn kan wá náà dá papọ̀ lójijì. Òun ló mú ló fa ìnira sà. Mo lóhun títí Yorùbá bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká dúró sí ìpín, Tọ́lọ́run dá wa. Mo wá bí bàbá yẹn léèrè sà, ìgbà tí Ísírẹ́lì ń lọ tán kóra wọn papọ̀ tán lọ sí Íjíbítì, ṣọlọ́run ló ní kan lọ sí Íjíbítì? Nọ́ ṣèbó oúnjẹ náà wá lọ. Ìgbà tó jẹun tọkọtọ tó jẹ tọjú tó tí ìyàn lọ kọ́, kí ló tẹ̀lé? Ogun wọn dẹrú òjijì, oúnjẹ náà wá lọ o. Àwọn yẹn náà bá bẹ̀rẹ̀ sí ń fóúnjẹ bọ́ wọn, wọ́n ń fóúnjẹ bọ́ wọn, wọ́n ń sanra, wọ́n ń bí sí, wọ́n rẹ̀ sí, wọ́n ń sanra, wọ́n ń bí sí, wọ́n rẹ̀ sí. Nígbà táwọn yẹn rí pé ìyàn mà ti lọ, ọdún 7 ti kọjá lọ, àwọn ará bíbẹ̀ dẹ̀ pọ̀, wọ́n mú wọn lẹ́rú. Nọ́mbà yẹn gbẹ́dọ̀ lọ sà, 080, WhatsApp ní kẹ́ pè sá o, 08064993262. Wọ́n mú wọn lẹ́rú lójijì, wọ́n dẹrú Íjíbítì torí pé Ọlọ́run ò ní ká lọ. Ṣé Ọlọ́run ló sọ wípé kí Yorùbá ó darapọ̀ mọ́ Nàìjíríà? Mo ní òun la fi ń gbàdúrà tó fi dàbí gbàdúrà wa ò gbà. Pẹ̀lú gbogbo bí Yorùbá ṣe ń ṣiṣẹ́ tó, lára fi ń ni wá. Ní Yorùbá ò lè nàka sí kankan pé eléyìí la ṣe ní àṣeyọrí ní ọdún yìí. Àwọn tó dẹ̀ ti ní ètò tí ìmọ̀ Ọlọ́run ò sí lọ́rùn wọn, tó jẹ́ pé kí ṣé Yorùbá lè ṣiṣá, àwọn tó bá ṣe àwọn àti mú gbóyó kó dá ọmọ ẹnì kejì ẹ̀ dúlẹ̀, kó dẹ̀ máa du, kó máa gé lọ́rùn pípa téèyàn bá du ewu ẹran. No, these people, ó rọ̀ wọ́n lọ́rùn, wọ́n gbáyùn sí ìyẹn gbogbo ẹ̀ náà, wọ́n á dẹ̀ tún ṣe fídíò. So Yorùbá nation ni solution. Solution yẹ òun lọ́mọdé yẹ mọ́ dúró fún, òun ní bàbá Akíntóyè dúró fún, là ń pariwo ẹ̀ lábí ní kí gbogbo wa ó jí. Ṣé mọ̀ ní ẹ má jẹ́ kọta ó yọ̀ wá. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, lóòótọ́ orúkúrú ti lè wọlé, àwọn kan ti lè, ẹ má jẹ́ kí àwọn tí àwọn kan tó darapọ̀ mọ́ wa tó ń béèrè $1 million, ohun tó ń fẹ́ kó ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Àwa la máa sọ wọ́ ẹ gbówó àwọn àgbà ni wọ́n lágbàrá ò sọ pé òun ò ní léwó, onílé ni ò ní gbà fún. Àgbàrá ò sọ pé òun ò ní léwó, onílé mà ní ò ní gbà fún. Ṣé tá a bá dúró dédé, who is Yàyà Gàmbàrí? Kí ló kàn wá? Kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn? Ṣé ẹ̀sìn ló ń dáná mọ́ wa ni, àbí Nàìjíríà? Àbí torí pé Yorùbá ò sí ní ààyè ara rẹ̀? A wà nílé bàbá wa, àláṣẹ ń bẹ̀. A wà lórí ilẹ̀ bàbá wa, àláṣẹ ń bẹ̀. Can you imagine kí Fúlàní wá látòkè kó wa máa kó bitumen wa lóńdó State, kó wa máa kó gold wa ní Iléṣà lẹ́kìtì, ká dẹ̀ fọwọ́ lẹ́nu ká má lè sọ̀rọ̀? Adẹ̀nìkẹ́jẹ́ ká dìde. Àwọn kan sọ pé no. Ẹ fi mufti, ṣé mufti wo ni àbí orúkọ burúkú tó kọ́ lóun jẹ́ tó ló ṣe kíní? I don't know the meaning. Àrọ́mọdọ́mọ ẹ̀ máa jìyà ní ilẹ̀ Yorùbá, wọ́n máa jìyà, wọ́n á bí wọn láwọn léèrè pé bọ́lá wọn ti kan eléyìí. Bó bá jẹ́ àfa ẹgbẹ́ wọn lónìí, máa sọ pé ìwà búburú tí bàbá yín ti jì wúlẹ̀, ẹ̀sìn ẹ̀lẹ́yìn ọmọ wa ń kó bẹ́ẹ̀ ló ṣe máa rí mú fún mufti wo. I challenge the Yorùbá Muslim kẹ́ lè mọ̀ wípé wọn ò ní ètò tó dára fún ìran Yorùbá, fún ẹ̀yin gan tẹ́ jẹ́ mùsùlùmí. Ẹ jẹ́ kí yọ Yorùbá kúrò mẹ́, fún ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí tó ti lè mú mufti Ìwó lọ sí Kwara State lọ sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ṣe mùsùlùmí nílẹ̀ Yorùbá, onímọ̀nàfìkì ni wọ́n. Àwọn kan wà tó ti ṣe mùsùlùmí kan tó bí o. Àwọn kan wà tó ti ṣe tó jẹ́ pé wọ́n ṣe mùsùlùmí kan tó bí. Àwọn ọmọ àlè dẹ̀ pọ̀ ní Ìlọrin gan, àtolórin ni, àtẹlẹ́sìn ni, both Christian and Muslim, both Christian and Muslim tó jẹ́ ọmọ Ìlọrin, tó jẹ́ ọmọ àlè ni wọ́n. Ẹnu tèmi gbà tó jẹ́ pé ọmọ ọkọ ni wọ́n, ẹ̀rù ń bà wọ́n, wọn lè sọ̀rọ̀ kí Gàmbàrí má bàa gbé wọn, kí ẹ̀mí Gàmbàrí, Sùlù Gàmbàrí má bàa gbé wọn. Àwọn oníṣẹ̀ṣe jáde síta pé ilé bàbá ọmọ ẹ̀ ń gbọ́ ọmọ lẹ́rù. Ìtàn jẹ́ ó di mímọ̀ fún wa pé this land belong to our forefathers. Nínú ìwé My Life tí Ahmadu Bello tó kọ́lẹ̀, ó sọ ń bẹ̀ wípé Ìlọrin o belong to the Yorùbás. Ṣùgbọ́n àwọn mùsùlùmí ọ̀hún, àwọn mùsùlùmí Ìlọrin, they are defend Sulu Gàmbàrí.
They are defend what they not supposed to defend. Àwọn onígbàgbọ́, àwọn Kìrìsìtẹ́nì lọ ní they are defend what they not supposed to defend. Èyí tó yẹ kán fi defend ilẹ̀ wọn, kán defend the origin wọn. Ṣé Professor Akíntọ́lá ìyẹn ti ya wèrè tipẹ́ kí n tó kò lẹ́kọ̀ọ́ ni mo ti mọ tí gbogbo ènìyàn bá ń wí hé bí lòun máa ń wí. Ara àwọn ọmọ ara ẹ̀ làwọn Adépọ̀jù ti dìde àtìlẹ́ tó pèrè Aládégúnwà tó jẹ́ pé wọ́n fẹ́ máa lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ ká máa gbowó lọ́wọ́ àwọn Fúlàní láti dá ìjà ẹ̀sìn ńlẹ̀ sí ilẹ̀ Yorùbá. We don't need it. Religion is not our problem. Torí pé a ò ní òmìnira yẹ gangan ní wàhálà wa. Ẹ jẹ́ gba òmìnira wa tán kẹwàá máa wò ó bóyá àníjọ gbégbé ayé àlàáfíà. Ẹ jẹ́ gba òmìnira wa tán kẹwàá máa wò ó bóyá èdè wa ò ní yéra wa. Nígbà tí n bá mọ̀ pé tí n bá gé lágájá tí mo gé jẹ tó pariwo yé, ìjìyà ti ń bẹ́ńlẹ̀ fún mi tí ò sí pé torí pé máa ọmọ kejì ó pariwo máa pe ọ̀gá ọlọ́pàá lókè tàbí máa pe olóṣèlú kan lókè tí ò sí ń tó jọ, tí ò sí ń tó jọ, tó dé wípé ọ̀pá tán bá fi wọ̀n fẹ́mi náà máa fi wọ̀n fún olówó náà máa fi wọ̀n fún mẹ̀kúnnù. Ẹ wá rí i pé tá a bá ní gbégbé ayé àlàáfíà, but Nàìjíríà kò lè rí bẹ́ẹ̀. Ara tí Ìgbòho ń pa ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ṣé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Ìgbòho ń sọ nígbà yẹn ṣé kò ti ń wá sí ìmúṣẹ? Ó ti ń wá sí ìmúṣẹ. Ìgbòho di aríran ọ̀sán gangan. Ìgbòho sọ àsọtẹ́lẹ̀, ó dẹ̀ ń ṣe. Ó sọ àsọtẹ́lẹ̀. Ẹjá tètè gbára wa o, ẹjá pakuru mọ́ o. Ohun tí àwọn wọ̀nyí ní àkọ́ ní ìpamọ́ fún ìran Yorùbá kì í ṣe ohun tó rọrùn. Wọ́n wá jáde síta, wọ́n wá rán ọmọ rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ kan tó dàbí okùn ìfámi, ń pè wọ́n pè ní Yàyà Gàmbàrí. Ó wá ń darúkọ lóyè Ìgbòho. Níbo ló ti wá? Ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí gẹ̀tìmá ilé Ìgbòho, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n bí Yàyà Gàmbàrí kórìkó má dọ̀bálẹ̀, á dọ̀bálẹ̀ ní gẹ̀tìmá ilé Ìgbòho. Oúnjẹ tí ajá ìrọ́pọ̀jù àti ajágúnwà. Oúnjẹ tí ajá ilé Ìgbòho oúnjẹ Yàyà Gàmbàrí ò rí jẹ. Ẹ kéé lọ. Mo tún fi àkókò pé bàbá Àjàní Bello, bàbá wa Àjàní Bello tí ẹ command respect lórí ọ̀dọ̀ irú àwa yìí, lórí ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Akéúgba Gold, bàbá Akéúgba Gold, bẹ́ẹ̀ ṣe ń pìrìsẹ́ntì sámọ̀ títí, Kìrìsìtẹ́nì máa rí tiẹ̀ yọ, Mùsùlùmí máa rí tiẹ̀ yọ, oníṣẹ̀ṣe náà máa rí tiẹ̀ yọ. Àtúpè yín náà Alùfúlàní eléyìí ń sọ̀rọ̀ pé alọ́ńbá Pàṣọ, alọ́ńbá Màlẹ́kà, alọ́ńbá Òṣùpá, alọ́ńbá K1. Ẹ tètè pé ajá tẹ́ ẹ gbé síta yìí àti ẹ mú Mufti Ìwó kẹ́ni tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá yẹn kò lè rí ṣe, kó dáwọ́ ẹ̀ padà. Ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí, kó dá ọwọ́ ẹ̀ padà, kó dá ọwọ́ ẹ̀ padà. Ìyá mi tó mi lọ́lá ẹ̀kọ́jọ́ mẹ́ta, ìyá mi, àwọn ẹni bí lé ìyá kò nínú Yorùbá Nation, ó mà ga ọ. Ẹ̀kọ́jọ́ mẹ́ta máa mi, àṣírí yín ò ní tú o, ẹ rí àánú Ọlọ́run gbà. Òkè òkè lẹ́mọ̀ lọ, ẹ̀ ní wálẹ̀. Ìgbòho iṣẹ́ ní àbùkù. Bàbá Awólọ́wọ̀, ohun tí bàbá Awólọ́wọ̀ ò lè ṣe, Ìgbòho ti ṣe. Fúlàní, gbogbo wa la gbọ́ Fúlàní tó ń bá gbọ́ orúkọ Sunday Ìgbòho, òtútù àmú ara àwọn àgbọ̀n wẹ̀wẹ̀wẹ̀wẹ̀. Ìgbòho lẹ́ni àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá tí Fúlàní sọ wípé orúkọ ń bá wọn lẹ́rù, torí pé Ìgbòho dìde fún òtítọ́ ilẹ̀ Yorùbá. Ẹ sọ fún Yàyà Gàmbàrí o, ẹ sọ fún Yàyà Gàmbàrí, ilẹ̀ Yorùbá náà pélé yìí o. And we are not a blogger. The Yorùbá Nation agitator, we are not a blogger. Òun làwa ò fi dá sí ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Orílẹ̀-èdè wa ló jẹ wá lógún, òmìnira Yorùbá ló jẹ wá lógún.
Táwa dẹ́ gbàgbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹnu ṣáátá òmìnira Yorùbá, nígbà tó bá bọ́ sí, tẹ́ bá lẹ́ẹ̀fẹ́ jẹ́ ń bẹ̀, ó máa sápa yín lórí ni. Torí níbi tẹ́nìyàn ò bá ti ṣe, kò ní jẹ́ ń bẹ̀, kò ní jẹ́ ń bẹ̀. Ìgbòho iṣẹ́ ní àbùkù. Mo sọ fún èèyàn kan ṣé àná náà nájọ́ ń sọ̀rọ̀, ó ní bàbá Ìgbòho yìí, bàbá tó pè ní bàbá Ìgbòho á bí Ìgbòho lọ́mọ. Mo ní bàbá bàbá ní lóòótọ́. Mo ní ilé Ìgbòho méjì ni mo mọ̀ ń bàdàn, tá a sọ di headquarter wa, àgbà kí lọ́wọ́ ẹ̀. Àrà tó bá wo oníkálukú ló kálukú ń dánú ilé ẹ̀. Ìgbòho fi gbogbo ilé ẹ̀ lẹ̀, ó tún ṣe pápánbárí ẹ̀, ó fi ìyá ẹ̀ lẹ̀ fún ìran Yorùbá. Àbọ̀pọ̀lọpọ̀ yìí ò mọ̀ pé ikú Yorùbá nation ni ìyá Ìgbòho kú ni. Ikú Yorùbá nation ni ìyá Ìgbòho kú. So ẹni bá dẹ̀ tàpá tàbó dárúkọ Ìgbòho ṣàbùrú, á rí pípọ́n ilẹ̀ Yorùbá, á rí pípọ́n ojú mi, á rí pípọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, á dẹ̀ rí pípọ́n olójú Olódùmarè. Níjọ́ kan mo ní, olóyè, kí ló tiẹ̀ mú yín wọ Yorùbá nation? Ó ní bàbá Èkìtì, kò yé mi, nǹkan fẹ́ máa rí ikú ọmọ Yorùbá, nǹkan fẹ́ máa rí ikú ọmọ Yorùbá láì ṣe kú látọ̀dọ̀ Ọlọ́run, nǹkan fẹ́ máa rí ikú ọmọ Yorùbá. So ẹ̀yin ẹbí Yàyà Gàmbàrí, ẹ sọ fún ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí o, ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí, ẹ sọ fún o. Alufulani, Alufulani, ẹ sọ fún, ẹ sọ fún. Mo ti sọ fún Mufti Ìgbòho, Fẹ́mi Fálànà kì í ṣe ẹni tó lè máa rí pé àti Professor Wálé Ṣóyínká tó bá jáde fún wọn lẹ́rẹ̀ẹ́gbà, èmi náà máa jáde fún. Màmá képe ti gidi ni, tá a máa gbé Kùránì lẹ̀, tá a gbé Bíbélì lẹ̀, tá a gbé ọpọ́n pátí. Bí kan ò bá bá èkejì àbá. Ẹni tó bá ti ní ìran Yorùbá ò ní nísinmi, òun náà ò ní nísinmi. Ẹni bá ti ní ìran Yorùbá ò ní rí ayé gbé, òun náà ò ní rí ayé gbé. Ẹni bá ti ní ọkàn Yorùbá ò ní balẹ̀, òun náà ọkàn tó náà ò ní balẹ̀. Ẹni bá sọ wípé bí ìran Yorùbá ṣe bọ́n ṣe ń ṣáná ní káàkiri gbogbo àgbáyé ló tẹ́ òun lọ́rùn, irú àrọ́mọdọ́mọ onítọ̀ náà máa ṣáná níkú ni. Enough is enough. Màmá mi, nọ́mbà tẹ́ ń pè sí, màmá Ọládìméjì, nọ́mbà tẹ́ ń pè sí ni mo fi. Ẹni bá ti ní pé òun ò ní jẹ́ kí Ìgbòho ní ọkàn fọkànbalẹ̀, irú ẹni bẹ́ẹ̀ náà ní fọkànbalẹ̀. Ẹni bá tẹ̀ ti ní pé ẹ̀tọ́ Yorùbá ò ní tẹ̀ lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ a máa lé ní kò ní bá láṣẹ Olódùmarè. Tó bá ti bá a bọ̀ sọnù lọ́wọ́ ẹ̀, tó bá ti bá a bọ̀ sọnù lọ́wọ́ ẹ̀. For your special announcement, mo ti ní mi ò ní sọ, but máa sọ lẹ́nìí. Special announcement, ẹ̀yin ará Ìlọrin, títa lọ́lọ́run bá kú sí yín lọ́wọ́, ẹ dáràn. Ẹ̀yin ará Ìlọrin, bàbá Bàrígà, ṣé o ń gbọ́ mi? Bàbá Bàrígà àti Lágbàjì àti kẹta tó ní kọ́ lọ́ máa dí àkàrà, títa lọ́lọ́run bá kú sí yín lọ́wọ́, ẹ dáràn o, ẹ dáràn o. Ọ̀ràn gidi lẹ dá o, ọ̀ràn gidi lẹ dá. Èmi ò ní ní pé kẹ́ fi ta lọ́lọ́run lẹ̀. Àwọn tó ń bẹ̀ yín, torí ní ilẹ̀ Yorùbá wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa pé tó bá ti ń bẹ̀bẹ̀ fún ẹ̀ṣẹ̀ kan, ìyẹn ni kó ti gbà pé ohun tó ṣe ò dáa. Ẹ̀yin náà gbẹ́dọ̀ jáde síta kẹ́ wá bí àwọn tẹ́ ẹ sun, kẹ́ ẹ sun ẹ̀kú wọn ń tọ́jogún lọ́wọ́ bàbá àti tiwọn, tọ́jogún lọ́wọ́ bàbá àti tiwọn, ẹ̀bùn náà lù ú. Alukurani mi ní ó dá bó ṣe sún, ṣùgbọ́n òun fúnra rẹ̀ ló fowó ara ẹ̀ rà á. Ẹ̀yin mọ̀ bó ṣe ń bú bàbá oníbàbá, wọ́n wá bú bàbá títí yẹn, ẹ wá ń bínú. Títa lọ́lọ́run bá kú sí yín lọ́wọ́, kì í ṣe tọrọ ẹ̀sìn o. Ta lọ́lọ́run ṣe pọ́nbélé Yorùbá, ọmọ Yorùbá ni o. A máa rí i pé Fúlàní ló pa ta lọ́lọ́run ni o. Kò gbẹ́dọ̀ kú o, kò gbẹ́dọ̀ kú lórúkọ ta lọ́lọ́run. Kí ẹ̀yin àfáà yẹ kẹ́ ẹ tètè mọ̀, ẹ tètè lọ́mọ o, ẹ tètè lọ́mọ.
Ṣé mọ̀ pé àjọ rìn kanra wa ni? Gbogbo ẹ̀yin ọmọ àlè lọ nìyẹn tẹ́ ń pera yín lọ́mọ ọkọ tó jẹ́ pé ọmọ àlè nìyín. Ṣé mọ̀ pé amára wa àjọ rìn kan, àjọ rìn papọ̀ ni o, àjọ rìn kanra wa ni o. Títa lọ Ọlọ́run bá kú sínú sẹ́ẹ̀lì tẹ́ fi sí yẹ, sínú ẹ̀wọ̀n tẹ́ fi sí, ẹ dáràn o, ẹ dáràn o. Ẹ tètè lọ pé ẹ̀mí àyín àtàwọn bàbá yín tán ní ó ń bà wọ́n lórúkọ jẹ́, ṣùgbọ́n tẹ́yìn dẹ̀ ń ba bàbá oníbàbá lórúkọ jẹ́. Ń tẹ́ ń ṣe tí àwọn bàbá oníbàbá ẹ̀fẹ́ kan ṣe fẹ́ yín, ẹ dáràn o. Ta lọ́lọ́run tó bá kú kì í ṣe Deborah o, kì í ṣe torí mo wo píjọ kan ní ẹ tó yẹ kó wọ́n gbà wá láàyè ní ó ti yẹ ká sòkúta pa. Tẹ́ ẹ bá try ẹ wò, you are in trouble, you are in trouble. So we are here, we Yoruba peoples, agitators, we stand for the freedom. Aláàṣẹrú Fúlàní mọ́, aláàṣẹrú Nàìjíríà mọ́. Ògo tọ́lọ́run gbé sí ilẹ̀ wa láàfẹ́ rí lò, àwa la ní ẹ jẹ́ ká rí lò. Ọkàn wa ò balẹ̀ lórí ilẹ̀ wa. Yorùbá sọ pé àwa kọ̀ àgbégbé ayé ìnira mọ́. Ń táwa dúró fún nìyẹn, ń tọ́mọ Yorùbá dúró fún nìyẹn, ń tí gbogbo wa dúró fún nìyẹn, ń tí olóyè Ìgbòho dìde fún nìyẹn, tó fi sọ wípé Iléyá Iléyá o, ọmọ Yorùbá Iléyá. Bí a kò bá mọ bí àmì rè ṣe bó yẹ ká padà sílé, ká jáwọ́ nínú àpò tí kò yọ, ká tètè gbómi làkàná. Iléyá Iléyá o, ọmọ Yorùbá Iléyá. Olóyè Ìgbòho Muhammadu títí wá ni o, Jésù títí wá ni, Ògún, Ọya, Ọbàtálá, Ọ̀ṣun títí wá ni. Torí ẹni bá ti dìde pé kéènìyàn mọ́ kúkú ẹlẹ́yà, ẹni bá ti dìde pọ́n fẹ́ gbẹ̀tọ́ ẹ̀tọ́ tá a gbà lọ́wọ́ ènìyàn fẹ́ gbà padà fún Ọlọ́run ẹni ni. Ní Yorùbá fi ń sọ wípé ẹni bá fúnni lóúnjẹ òun lọ̀gá ẹni. Ẹ tètè ẹ sọ fún Yàyà Gàbàrí, ìkìlọ̀ ni mo fẹ́ ṣe ni mo wá ṣe fún. Mi ò ní kó má ṣe tó ẹ̀. Ìbá bu mùsùlùmí, ìbá bu oníṣẹ̀ṣe dọ̀la, kókò lórí oníṣẹ̀ṣe, kó bú mú, kó bú kìrìsìtẹ́nì, kó kán wá, ṣùgbọ́n kó má ta sí Sunday Ìgbòho. Tó bá jẹ́ pé wọ́n ran wá ní, kó tètè dáwọ́ padà, kó dáwọ́ padà ń bẹ̀. Ìgbòho iṣẹ́ ní àrífín, Ìgbòho iṣẹ́ ní àbùkù. Olóore Yorùbá ní Ìgbòho, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ní Ìgbòho tí ò fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. Ẹ já dìde ọmọ Yorùbá, ẹ má gbàgbé òwe àwọn bàbá wa pété nìyẹn bá pẹ́ lórí míkímí, èsìkéṣì á máa bá ń bẹ̀. Ntí àwọn ará ti bíbà yìí, àwọn onírọ́ family, àwọn oní $1 million family, ohun tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí wa ló ń ṣẹlẹ̀ yìí o. Ẹja tí ẹrù wa dé ilé kókó ń tagbé o, kò ní sóyún, kò ní rẹ̀ yín o. Ẹ má jẹ́ àgbà ìrẹ̀wẹ̀sì láàyè, ẹ má jẹ́ àgbà ìrẹ̀wẹ̀sì láàyè. Ìrẹ̀wẹ̀sì tá a rẹ̀wẹ̀sì ló mú kí orú ọmọ kan bí okùn ìfami nàgbànàgbọ̀n tán pè ní Yàyà Gàmbàrí máa sọ̀sọ́kúsọ nígboro ẹnu tí ò ní jèrè ara ẹ̀, ní ò ní jèrè ọmọ, kò lè dàgbà bó ṣe wà ẹ́. Torí ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa jẹ́ ìyà àfi tí ò bá mọmi, tí ò bá játa ilẹ̀ Yorùbá, àfi tí ò bá játa, tí ò jẹ́pọ̀ ilẹ̀ Yorùbá ní òfin ní jìyà o. Ẹjá dìde, ẹjá dìde. Àwọn ará Gàbọ̀ náà jubiléètì lé ní, ẹjá jọ bira wa léèrè, níjọ́ wo náà ni Yorùbá máa jubiléètì? Àwọn ará Gàbọ̀, àwọn eléyìí wọn sọ French, English náà sọ, wọ́n jubiléètì ni. Ológun náà ti gbàjọba lọ́dọ̀ wọn. But we do not pray for ológun in Nigeria, but we pray for our own freedom. Ìjọ́wò làwa náà máa jubilate? Ẹ̀já jára mọ́. Yorùbá wípé alágbẹ̀dẹ tí ń lu irin lójú kan, ó mọ̀ ní nítorí ń bẹ. Àwọn bàbá kan àwa ní ọ̀rọ̀ tó kù táwa máa sọ ń sí ni pé àwọn àǹfààní tó wà, àwọn àǹfààní, àwọn àlùmọ́nì tó wà nínú ilẹ̀ Yorùbá, tábà gba Yorùbá nation wa tó, tábà gba orílẹ̀-èdè wa tó, tábà máa jèrè. Bàbá yẹ wá pè mí ní ká má dánwò, ẹ má dánwò.
Ó ní bí gbàdé pé ẹ̀ ń fẹ́ di ara yín síta fún ọ̀tá nìyẹn. Ẹ já fi gbogbo ẹ̀ pamọ́. Àìmọye nǹkan tá a ní tí àwọn òyìnbó yóò ní. Tá a bá gba orílẹ̀-èdè wa tán, tá a tú gbogbo ẹ̀ síta, tá a bá gba orílẹ̀-èdè wa tán, tá a tú gbogbo ẹ̀ síta, ọkàn wa gan máa balẹ̀. Àwa mọ̀ pé lóòótọ́ lódodo ọmọ ológo ni wa. Àwa gangan lọ́lọ́run ni a ṣe dáadáa. Àwa gangan ló yẹ ká máa kọ̀ǹtún gbogbo àgbáyé. Kí ló dé tán kọ̀ǹtún wa? Ẹ̀jẹ̀ ají. Gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àtẹ̀yin àbúrò, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú àti rírí ń sìn, ọ̀rọ̀ Yorùbá ló kàn, èmi lóró kàn kọ́ ni solution, bí kò sí pé ilẹ̀ Yorùbá ó nílò àbójútó kágbára wa kúrò nínú ìgbèkùn. God bless you.